Káàsán, mo kí wa gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́ ta ìgbé rẹ̀. Mo kí wa, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí yín dé diaspora. Àsìkò tí oníkálukú bá wà, mo fi kí oníkálukú. Àwa tá a wà ní ọwọ́ àárọ̀, mo fi ẹ káàárọ̀ kí wa. Àwa tá a wà lọ́sàn-án, mo fi ẹ káàsán kí wa. Àwa tá a wà lọ́wọ́ alẹ́, mo fi pé ẹ káalẹ́, mo fi kí wa. Àwa tá a wà láàrin gànjọ́, ẹ kú àjìn. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, àyè tí oníkálukú wà kò ní gbóná mọ́ wa. Gbogbo ibikíbi tí a bá rìn sí, a ó máa bá àánú Ọlọ́run pàdé, a ó máa bá àánú Ọlọ́run pàdé. Gbogbo nǹkan tí a bá dáwọ́lé, ìlọsókè ìlọsílẹ̀ wa, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kò ní já sásán. Bẹ́ẹ̀ ni a ó ro ohun rere mú wálé, a ó wá gbé ohun rere ṣe lórí ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá, nílùú Ògbómọ̀ṣọ́, lóògùn mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá pátápátá. Àmì àṣẹ. Wọn ò ní gbé wa wálé nípa ìyáká, a ò ní ya wèrè, wọn ò ní gbé wa sin. Àwa tá a wà nílé náà, wọn ò ní gbé wa gbìn. Bẹ́ẹ̀ ni ohun rere táwọn tó wà ní diaspora ń ṣe, àwa náà mọ̀ bá wọn ṣe. Àmì àṣẹ. Gbogbo aláwọ̀ kéré òkú wálé láwa ṣe ohun rere sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbèrè, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Mo tún dé láyé ọwọ́ ọ̀sán yìí. Ètò tí mo gbé wá lọ́wọ́ ọ̀sán yìí á ọkọjá bẹ́ẹ̀, ó búyàrí eléyìí lé kíkà ó lé ńlẹ̀. Ẹ bá mi pín kó lọ fẹ́fẹ́, ẹ bá mi ṣíà rẹ̀ kó débi tó yẹ kó dé. Bẹ́ẹ̀ ni ẹ bá mi fi ṣọwọ́ sáwọn èèyàn, kó àwọn tó yẹ kó rí kí wọ́n rí. Awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ni mo gbé wá ní ọ̀sán yìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni ìyẹn ní àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹgẹ ìkẹta. Mo ṣí fìlà forí adé bàbá, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Kádé ó pẹ́ lọ lórí kánrin kése, yúrùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káàsì ọpẹ́ lẹ́nu lọ gbáà, káwọn ẹ̀sọ́ ọba kí wọ́n jẹ́ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Bí tí òkè pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín lálàáfíà tó dáńtọ́, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, àlàáfíà tó jingiri, àlàáfíà tó pé ṣákáṣáká, tí ò ní ní géèjì, tí ò ní ní ẹ̀dìwọ̀n. Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe ń pọ̀pọ̀ ẹ̀sìn lára bọ́kùnrin dáwọ́ ẹ̀dúró títí láéláé tá yóò fi parẹ́. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, agbègbè ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, nítorí wípé iṣẹ́ takuntakun tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí tí wọ́n ń ṣe gbogbo ìgbà ní gbogbo àgbáyé ń ṣàdúrà fún wọn. Gbogbo ibikíbi lágbàáyé ni ẹ ń ṣàdúrà fún wọn, ni ẹ ń ṣàdúrà fún wọn. Bàbá wa ti di àríkọ́ṣe fún gbogbo àwọn ọba, bàbá wa ti di àríkọ́ṣe fún gbogbo àwọn olóṣèlú. Ìgbésẹ̀ tí bàbá wa ń gbé, ìrìn àjò tí bàbá wa ń rìn, ah, báwọn olóṣèlú wa bá mọ̀ copy rẹ̀ kì bá mọ̀ dáa, báwọn ọba wa bá mọ̀ copy rẹ̀ kì bá mọ̀ dáa. Gbogbo aṣíwájú níbi ẹ̀ka tí oníkálukú bá wà, tó oníkálukú bá ṣe copy rẹ̀, rí wípé ilẹ̀ Yorùbá ó túbà, ilẹ̀ Yorùbá ó tùsẹ̀. Bẹ́ẹ̀ ni pàápàá jùlọ orílẹ̀-èdè yìí yóò túbà, yóò tùsẹ̀. Mo kí yín, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira. Mo ń bọ̀. Ẹ̀yin tí ẹ máa ń pè wá lójoojúmọ́ wípé ó wù yín káwọn fọ́nrán ń ṣe kọ́ mọ́ bọ́ sọ́wọ́ yín, bàbá tí ń jù sórí YouTube. Bẹ́ẹ̀ ni bàbá ṣe ń da lódò ẹ̀ tó tá ń post ẹ̀ sórí YouTube kọ́ mọ́ balẹ̀ lọ́dọ̀ yín gíjà. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Àwọn tá a bá ti subscribe tẹ́lẹ̀, àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, ta tẹ notification button ẹ̀ kan náà ni ọ̀fẹ́ dẹ̀ lọ́ba dé. Fídíò tẹ́ ń wo yìí gẹ́gẹ́, wò sáré rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, SUBSCRIBED, yóò gbé sẹ́yìn, yóò àgbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn á paradà, á wá di aago 3 tó wà látòkè wá ìsàlẹ̀ yìí sí kọjọ́wọ́ tó fóònù yín tàbí kọjọ́wọ́ àlàáfíà. Ẹ tẹ̀ tòkè ẹ̀ pátápátá. Wọ́n kún ní ẹ̀ dúdú bí fóònù mi, wọ́n kún funfun bí fóònù mi, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, àtẹ notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Subscribe yẹn yóò jẹ́ ká rí ààyè lọ sẹ́yìn. La fi máa ń pariwo fún wa pé àwọn fọ́nrán tuntun tá a bá ṣe, ẹ̀yin olóyè aládùúgbò kéèyàn tẹ́ bá ṣalábàpàdé rẹ̀, tẹ́ bá wò ó, ẹ wò, ẹ tún wò, ẹ wò, ẹ tún wò, ẹ wàá rí wípé kó lè yé yín dáadáa. Ẹ àwọn fídíò táwa ń ṣe ṣíṣẹ̀ ń tẹ̀lé ni kó wá lè yé yín dáadáa, kẹ́ lè mọ̀ túmọ̀ fídíò tuntun yẹn. Ẹ wá subscribe tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀, tẹ́ notification button. Ẹ wá padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn, àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn, tá a ṣe sẹ́yìn, tá a ṣe sẹ́yìn, tá a ṣe sẹ́yìn lọ́gbà, ẹ wá wò lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wò lọ lẹ́yọ̀ kejì ní fídíò tuntun yẹn ọmọ yé yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wò lọ lẹ́yọ̀ kejì, ibo nílẹ̀ ilẹ̀ Yorùbá dé, ibo la ti ń bọ̀, ibo la bá dé, ibo nílùú Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, ohun gbogbo wa yé wa yékéyéké, yóò wá dá wa lójú ṣákáṣáká. Bẹ́ẹ̀ ni ibi tó bá wá yẹ ká dorí kọ, bẹ́ẹ̀ ni yọmọ wa lọ́kàn tí náà. A wà lè comment, torí pé tíyàn bá wo fídíò yìí látòkè délẹ̀, lèmi ṣe máa ń sọ fún wa.
Ìwọ tọ́jú bá kán, tó bá fògìjà, tó bẹ́ sàárín ọkàn sùn dátà náà ni wọ́n wulẹ̀ wo fídíò yìí. Ìwọ tójú bá kán, tó fògìjà, tó bẹ́ lọ díẹ̀ díẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kàn fàkókò ṣòfò ni kófẹ̀ kan mọ́ wò ó, mọ́ wo fídíò tèmi. Tó gbé fídíò tí mò ń gbé jáde kò sọ́tẹ̀ ń bẹ́ẹ̀. A ò fi ládìí ẹnìkan, a ò fi bú ẹnìkan, a ò fi fàlú kankan wálẹ̀, nítorí wípé kílẹ̀ Yorùbá ó lè dàgbà, kó túbà, kó tùsẹ̀, kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, káwọn èèyàn kan fọ̀n bí èèyàn, kárẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀ káró gbọ́mú jáde. Àwọn tó ti jìn sọ́fìn, tó ti jìn sí kòtò, kó lè mọ̀ káwọn jìn sí kòtò, kí lọ́nà àbáyọ ní kíákíá, kí lọ́nà àbáyọ rere tí wọ́n lè gbà, ọ̀nà wo ni wọ́n lè rìn, báwo wọ́n ṣe lè rìn, báwo ló ṣe lè tọ́ tí ó fi di pé wọ́n bọ́ nínú kòtò. Àwa tí àwa bọ́ sínú kòtò náà, ká ti dá kòtò mọ̀. Tá a bá ti ń rí ọ̀fìn lọ́nkán, bá pẹ́ sọ́tún, bá pẹ́ sósì, bá padà sẹ́yìn ni, bá sáré sẹ́yìn, tá a fò ní lágá, ètò bá tẹ́ wa lọ́rùn ní gbogbo ẹ̀, òun láwa tẹ̀lé. Ẹ jẹ́ ká bọ́ sójú agbami. Awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé ó ti kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ o. Oríṣiríṣi nǹkan ló ti bí jáde. Ètò tàárọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ẹ ó rí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí tá ó fi hàn yín lórí bó ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, lórí bó ṣe ń lọ lórí awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. A ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí fún yín. Ẹ rí wípé ẹ ń wo fọ́nrán ẹnìkan, bàbá wa Muhammed Taofik Lọ́baníkà nílùú Ògbómọ̀ṣọ́ wọn wà. Ẹ rí i pé bàbá yìí, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń ṣiṣẹ́ takuntakun bọ̀ látẹ̀yìn látòrí lórí oyè awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá yìí ń fẹ́, wọ́n ń fẹ́ gbogbo tó jẹ́ irọ́, wọ́n ń gbé jáde, gbogbo tí ń jò títọ́ ọbẹ̀, wọ́n ń gbé jáde, tí wàá fi ń yé wa wípé àwa tá a bá wà nílùú òkèrè, tá ò sí nílùú Ògbómọ̀ṣọ́, ká tó dá sétò, ẹ jẹ́ ká mọ̀ ṣèwádìí, ká mọ̀ tí ń lọ, ká mọ̀ ibi tọ́rọ̀ tí ń bọ̀, ká mọ̀ ibi tó dé dúró, ká mọ̀ ibi tí ọ̀rọ̀ tó dojú kọ. Kí ni ń ṣẹlẹ̀ gangan? Kí ni ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí bàbá wa kọ́kọ́ sálámọ̀ sí wa ná. Ẹ jẹ́ kí wọ́n sálámọ̀ sí wa, ká gbóhùn lẹ́nu bàbá wa Muhammed Taofik Lọ́baníkà.
Tí ẹni gbàgbọ́ pẹ̀lú àdúrà náà, Ọlọ́run jẹ́ kó jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà wa yóò gbà. Bákan náà, gbogbo àwọn tó ń wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́, fi ń dá yín lójú pé mi ò jáwọ́ níbẹ̀ náà, láti pé ká sọ fún Ọlọ́run ọba irú ẹ̀san tó lọ́run bá máa ṣe, tí máa ń ṣe fún gbogbo àwọn tó bá wá aburú fún ìlú. Àti sọ fọ́lọ́run, a sì ní yé wí fọ́lọ́run. Àwọn tó ń bú wa ni, àtàwọn tó ń bú kábíyèsí ni, gbogbo ibi yòówù tí Ọlọ́run bá ní kán fi ara pamọ́ sí, nínú orúkọ yòówù tán bá láwọn lọ yìí fi ara pamọ́ sí, pẹ̀lú ògo Ọlọ́run, lábẹ́ orúkọ yẹn náà la fi ń bẹ Ọlọ́run ọba láti pé kí Ọlọ́run ọba kó bá wa fẹ́ afẹ́fẹ́ ìdájọ́ ní kíákíá, kó bá wa fẹ́ lù wọ́n tọmọtọmọ, tayátayá. Torí pé nígbà míì tẹ́ bá gbàdúrà pé kí nǹkan má ṣe ọmọ ọmọ mọ́ tàbí nǹkan mìíràn tí ọ̀tá bá gbé kalẹ̀, ẹni tó gbé kalẹ̀ tí ò lọ yẹn yóò tún padà wá di tí ó tún wá gbógun tì yàn. Torí pé ọkà bímọ lẹ̀ ni ó bí oró lọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá. So láti pé kí Ọlọ́run bá kó ṣèdájọ́ fún wa, kárọ̀ ọmọdọ́mọ kó máa jẹ́ nínú rẹ̀, kò sí nǹkan tó ti burú tó bá gbé dáadáa náà ni kí àwọn àrọ́mọdọ́mọ kan máa jẹ́ nínú dáadáa náà. Ọlọ́run bá kó kún wa, kó wọ́n dà á láàmú. Ibi tí à ń lọ ní pàtó jùlọ ní àwọn ọ̀rọ̀ ìpèpè fún àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ tí ó gbalẹ̀ kan, tí àwọn kan sọ pé àwọn kan ti pèpè fún ìjókòó àlàáfíà, ṣùgbọ́n àwọn ṣùgbọ́n kan tó wà ńbẹ̀ òun náà ni wípé bàbá wa kábíyèsí ti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní gẹ́gẹ́ bí wíwí tàwọn ọ̀tá àti àwọn tí wọ́n fẹ́ ìlọsíwájú gidi fún ìlú Ògbómọ̀ṣọ́, nítorí wí ni pé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò ní ẹ̀mí ìdáríjì, torí pé gbogbo ibi tó bá yẹ kí àwọn olórí bẹ̀bẹ̀ sí ni àwọn ti sáré sí láti pé káwọn bẹ̀bẹ̀. Wọ́n á fẹ́ dàbí ẹni pé bàbá wa Ṣọ̀ún ni wọn ò ní ẹ̀mí ìdáríjì lórí nǹkan.
Ẹ ṣé gan, bàbá wa Mohammed Taofik Lọ́baníkà. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ rí i wípé ètò tèmi, èmi máa ń fẹ́ kó yé wa dáadáa láti pilẹ̀.
Mo tún gbé dé. Mo máa fẹ́ kó yé wa ká mọ̀ túmọ̀ fídíò wo la fẹ́ wò, fídíò la wo la ti dáwọ́lé tá à ń wò yìí, kí ni ìtumọ̀ rẹ̀, kí ló wà ń bẹ̀ gangan. Ẹ rí i pé nílùú Ògbómọ̀ṣọ́, awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ gba gbogbo àgbáyé kan. Kò sẹ́ni méjì tó rí tó gbé sórí ayélujára ju lèmọ́mù Tọ́líà gangan lọ. Ẹ wá rí i pé àsìkò kan wà tó ń pariwo pé ọba ló fẹ́ yọ lèmọ́mù lóyè o, ọba ló fẹ́ rọ lèmọ́mù lóyè o. Bó ní ọba Kìrìsìtẹ́nì yóò sì wá yọ ìmáàmù mùsùlùmí? Kí ló kan mu Kìrìsìtẹ́nì pẹ̀lú ẹ̀sìn Ìsìláàmù? Kí ló kan ọba Kìrìsìtẹ́nì pẹ̀lú ìmáàmù ìlú? Ẹ rí i pé kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìta tí wọ́n gbé l'Ògbómọ̀ṣọ́, bàtà àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ń gbé nílùú Ògbómọ̀ṣọ́, ó yé wọn báwo wọ́n ṣe yan oyè lèmọ́mù nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká kọ́ ṣàlàyé ráńpẹ́ kí yẹn ó lè yé wa dáadáa. Tàbá wá kúrò lórí yẹn, ká tó bọ́ sórí míì. Ìyẹn ni wípé wọ́n ní ìdílé márùn àbí mẹ́fà àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ ẹni ọba àlú iná ń fàṣẹ sí tí wọ́n fi pọ́n àwọn ìdílé yẹn lé, wípé tí wọ́n bá fẹ́ jẹ oyè lèmọ́mù àgbà o ìlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mù olórí gbogbo lèmọ́mù nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ìdílé márùn àbí mẹ́fà ẹni ìdílé àwọn ọba, àwọn tí ń jẹ Ṣọ̀ún gangan nílùú Ògbómọ̀ṣọ́ ni ẹjẹ ló ń tẹ̀ wípé làwọn ń fẹ́. Tí ìdílé kan bá wá ṣe é, tó bá wọ bẹ̀, ẹ́ rí i pé oyè lèmọ́mù kò ní táìmù bí olóṣèlú. Ìjàpá olóṣèlú wọn lọ́dún 4, ẹni tí wà rẹ̀ bá dáa, tìlú bá tó dìbò fún, wọ́n tó dìbò fún padà, yóò tó lọ́dún 8. Ọlọ́dún ẹlẹ́kẹta nu òrìṣì bàbá wọn bá sọjọ́ gbìyànjú rẹ̀, ṣùgbọ́n àbùkù lọ padà wáyé, wọn jẹ́ kó rí tọ́ táìmù sí. Kí máa fẹ́ fàyọ ni wípé ìdílé tẹ́ bá wá mú iye ọdún tọ́lọ́run bá ló lò ń bẹ̀, ìdílé mi ń logún ọdún, ìdílé mi ń lọ́gbọ̀n ọdún, ìdílé mi ń logójì ọdún, ìdílé mi ń lọ́dún 2, ìdílé mi ń lọ́dún 3, ó dìpẹ́ ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run. Kò sí àsìkò kan pàtó fún lèmọ́mù láti lò lórí oyè nílùú Ògbómọ̀ṣọ́. Ìgbà tọ́lọ́run bá ló tó wájà ni. Ọlọ́run jẹ́ kẹ́mi orin àwọn tó wà ń bí ogún, Ọlọ́run kọ́ lọ́rẹ̀ mi kálukú má fi kú tọ́ yáwọ́ pa oníkálukú wa. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìdílé ọba gangan, ìdílé Ṣọ̀ún, àpèrè Ṣọ̀ún, ẹni yẹn lèmọ́mù àgbà nílùú Ògbómọ̀ṣọ́ látàyé dáyé bá ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè kọ́dà di èyí tó wà ń bẹ̀ yìí gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ẹ wá rí wípé awuyewuye kan ṣẹlẹ̀ lórí wípé ọmọ inú ilé Ayílára ni mí. Bó lè sọ pé mi ò kí ń sọ ọmọ inú ilé Ayílára? Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mù Tọ́líà àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ wípé òun lọ sọ wípé ọmọ ojúlówó ọmọ kan bí ilé Ayílára lòun. Táwọn mọ̀lẹ́bí wá dìde bìbà wípé àmì eléyìí rí o, àmọ́ rí bó ló ti yọ sí wa, bó ló ṣe rìn, ta ló la ta ló lọ́sẹ̀ mọ́ kọ́rẹ́ tó gbé ọ wọlé, eléyìí kọjá bẹ́ẹ̀, àmì eléyìí rí o. Pàápàá jùlọ wọ́n ní ẹgbẹ́ lọ síbi interview kan pé tàtọ́ wá fi lẹ́lẹ̀ pé eléyìí ṣètàn ti dílé wa, àjẹpá Ayílára mi ni wọ́n ń sọ ìtàn ìdílé yìí, wọ́n sá dìsọ àtàyànyàn. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé lèmọ́mù yìí náà lọ sí ọ̀dọ̀ bàbá wa ìsìn Prime Majesty Ọba Fọlábí, tó ní pé àwọn ìdílé ní sọ pé wọ́n lòun ò kí ń sojú lówó ọmọ kan fẹ́ yọ òun lóyè. Ó kó sàtífíkẹ́tì òkun wọn, bàbá wò ó, bàbá kó wọn pé sàtífíkẹ́tì ní àbí ìjọba ìdílé ni ó pàṣẹ. Ṣùgbọ́n nígbà tá àmọ̀lẹ́bí dé, àmọ̀lẹ́bí láwọn ò mọ̀ rí eléyìí ta sàtífíkẹ́tì ìwà ti dípò wípé ẹ padà sílé, ẹ padà sílé ẹ méjèèjì. Lèmọ́mù Tọ́lé àti bọ́ láwọn òbí rẹ ni ó ní ẹ tẹ̀lé wọn padà sílé, ẹ lọ jókòó ìtùbí ìnùbí kẹ́ fi yanjú àárín yẹn. Bí tó bí sẹ́ iná ọba tán lásán ni ẹ̀jẹ̀ ọ̀tán lè kánná, àwọn ọmọ jẹ lẹ́nu náà ní títí tó gbogbo fi bọ́ sípò títí títí tí ó fi ṣe déédé. Padà sílé yẹn gangan inú bí tí lèmọ́mù fi gbé His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ládùn ní Ghandi àti gbogbo ìlú tó gbé wọn lọ sílé ẹjọ́ wípé ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ló fòun joyè wọn so lóyè ọba inú ààfin sìkọ́ lòun ti wé láwàní. Wọ́n sá lọ ka ẹ̀sùn yìí kalẹ̀ àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ tí wàá fi ń jẹ́ wípé gbogbo ìlú lápapọ̀ pátápátá ní Lèmọ́mù Tọ́líà ló gbé lọ ilé ẹjọ́. Látìgbà yẹn lọ̀rọ̀ ti wá dàrú rẹpẹtẹ, tó ti di pé oríṣiríṣi àwọn èèyàn, oríṣiríṣi àáfàá, àti tọ́fà àti tí ọ̀fà, àtọkùnrin àtọkùnrin àtobìnrin, ní kíkọ́ ni ní fífi ṣe fídíò jáde ni wọ́n ń yàkàyàkà ọba Ghandi, ni wọ́n ń yàkàyàkà kò lè sọ, ni wọ́n ń yàkàyàkà ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ wa ń pariwo pé èyí tẹ́sí èyí tó gẹ́ẹ̀. Wọ́n ń rọ̀ wọ́n. Gbogbo àyínà là ń sọ̀rọ̀ sí pé kọ́lọ́ orí lójútùú kí lè mọ́mù Tọ́líà gangan ní kó wọnú ilé, kó lọ bá àwọn òbí ẹ̀, kó lọ yanjú ọ̀rọ̀ pẹ̀lú àwọn òbí ẹ̀. Sójúlówó ọmọ ọkọ ní àbójúlówó ọmọ ọkọ bọ́bọ́kọ̀ bá ṣe rí àárín pẹ̀lú àwọn òbí ẹ̀ ńlọ́wà. Àwa rí pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, tá a bá gbé yẹ̀wò, tá a wò ó dáadáa, kò sẹ́ni tó lè yanjú ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká tara wa tó tayọ lèmọ́mù Tọ́líà gangan fúnra ẹ̀. Tẹ́ bá ń sọ wípé lágbájá ò kì í sọmọ inú ilé, lágbájá inú ilé ìkọ́ni ti bí ẹ, lágbájá wá fi bàbá rẹ̀ hàn.
Bó o ṣe jẹ́ gangan, jẹ́ ká mọ̀ látòkè délẹ̀. Kò sẹ́ni tó lè dúró tó lè báyàn dáhùn béèrè yẹn tàbí ẹni tó lọ́rọ̀. Làwọn á fi ń rọ Lèmọ́mù Tọ́líà kí àlàáfíà kó lè jọba, kí àlàáfíà kó lè jọba, kóńgó lè ní fọkànbalẹ̀ lórí ipò tó wà yẹn, torí pé má jẹ́ ká tara wa, orí ipò tó wà yẹn, adìẹ bà lókun ni aròrókùn aròràdẹ, nítorí pé àwọn tó jọmọ bíbí ilé Ayílára yarí kan rẹ̀ wípé rárá o, ipò àwọn ló wà lórí rẹ̀. Táwọn bá wá filẹ̀ táwọn ń wò ó ràn tí Lèmọ́mù Tọ́líà lẹ́gbẹ̀gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀gbẹ̀rún ọdún tó bá débi tágbà rẹ̀, ṣé ẹ̀gbọ́n rẹ̀ ní kó tó mú wá ní àbábúrò rẹ̀? Bí tó ti akóńkálukú láyà nìyẹn. Bọ̀ láti rí tí ń jọ́ títọ́, ṣédìlé Ayílára ni wọ́n yan Lèmọ́mù Tọ́líà jẹ ni? Ṣé Lèmọ́mù Tọ́líà iná gboyè lóyè ni? Ṣé ẹ mọ̀ pé gbà tí Lèmọ́mù Tọ́líà bá yọjú sínú ilé Ayílára gangan, bí táwọn òríjìnà wà, bí táwọn bàbá arúgbó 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 dẹ́nu, àwọn ẹ̀ka tọ́jẹ́ mọ́gàjí mọ́gàjí nínú ilé yẹn, bí tẹ́ dárí jọ sí, tẹ́ solo sí, tí wọ́n á tún lọ lórí mọ́gàjí ńbẹ̀. Tí ayé Lèmọ́mù Tọ́líà bá lọ bẹ̀, tọ́ lọ fi rẹ̀ hàn, tọ́ wá ṣàlàyé látòkè délẹ̀ gbogbo tí òye mọ̀lẹ́bí, tọ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó yé wọn, gbogbo ń tó sọ́ọ̀kùn pátápátá lójú mọ̀lẹ́bí, tí Lèmọ́mù Tọ́líà tó mú security line tó tàn síbẹ̀, tó tàn síbẹ̀ yà, tó jẹ́ kí wọ́n rókòdoro ọ̀rọ̀, gbogbo ń tó sókùn tí ò yá mọ̀lẹ́bí tó rú wọn lójú, tí Lèmọ́mù ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, tó fi tíńjọ́ ìtọ́, tó fi tíńjọ́ òdodo hàn, tó wá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni Lèmọ́mù Tọ́líà, ṣe mọ̀ pé yóò fojú hàn? Àmọ̀lẹ́bí ẹ̀wà fàmọ́ra wọn láwọn ò lè àwọn ọba jà, ọ̀rọ̀ lórú àwọn lójú, òun ló sì lè ṣàlàyé, àlàyé ló sì kọ́ tí ò ń ṣe yìí. Inú ilé lọ́kọ̀ tí wọ́n ní kọ́kọ́ wọnú ilé àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, wọ́n ní kò lè wọnú ilé táwọn bàbá yìí bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè, àwọn sì ń pè pé kọ́ wọnú ilé wá tùbí nùbí. Kádẹ̀ rántí á rí i pé ńgbà táwọn ìjọ rọ́bítọ́, ìjọ olóríire, ìjọ alábàríkà, tí wọ́n ṣègbésẹ̀, tí wọ́n rán àwọn ìgbìmọ̀ kan wá sílùú Ògbómọ̀ṣọ́ láti wá ṣèwádìí pé kí ni ń ṣẹlẹ̀, ẹ rí i pé nínú hall ńláńlá tí wọ́n ti gbà wọ́n lálejò, tẹ́ ń gbà wọ́n ìjọ rọ́bítọ̀ lálejò, àwọn rep wọn tẹ́ ń gbà wọ́n lálejò ń bẹ̀, ibẹ̀ ń sọ pé ilẹ̀ apartment táwọn fún nìyí, tí agbẹnusọ fáwọn Ayílára family, Malam Abdulkareem Ayílára, tóun sọ wípé bí gangan bí làwọn fún Lèmọ́mù Tọ́líà, ibi ni mọ̀lẹ́bí fún apartment táwọn fún ní pé kọ́mọ ti ṣe ìmáàmù rẹ̀, kọ́mọ ti jayé ń bẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Nígbà táwọn ti get ìpele yìí sojúlówó ọmọ ọkọ làwọn sọ fún kíá kẹrù ẹ jáde. Àwa jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ní Lèmọ́mù Tọ́líà abẹ́nu ẹ̀ ṣe mọ́tò lórí mọ́mbàrí, ṣé wọ́n lè lé jáde kúrò ní ilé àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, kọ́mọ́dìjà, kọ́mọ́dariwo, kọ́mọ́dé tó kóra àwọn àgọ́ ọlọ́pàá sí? Ẹ wà nìyẹn, ibẹ̀ lára ti ń fọ́n kálukú pé ṣé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni Lèmọ́mù Tọ́líà? Kò sẹ́ni tó lè dáhùn béèrè yìí àfi Lèmọ́mù gangan fúnra ẹ̀. Kàkà tí Lèmọ́mù ọwà fi dáhùn, kàkà tí Lèmọ́mù ó fi gbanú ilé lọ kó ṣàlàyé ara ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, Àmọ̀tẹ́kùn Oòduà ẹni ń gbé kámẹ́rà kiri pé sàárè bàbá Lèmọ́mù Tọ́líà lélẹ̀ ìsọwọ́ tọ̀nà tó bójúmu tó lè yanjú ọ̀rọ̀ ńlá wa fi ń pariwo wípé kí Lèmọ́mù gangan kó ṣe sùúrù, kó mú gàǹgà gàǹgà, kó gbé kúrò lára, kó baralẹ̀, kó yọjú sínú ilé gẹ́gẹ́ bí àṣẹ tí bàbá wa pa, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi. Wọ́n sì lọ́ọ́ bí dábàá àṣẹ lọ́ba pa pé padà lé lọ yanjú ara rẹ pẹ̀lú àmọ̀lẹ́bí. Ẹ bá ti yanjú ẹ̀ tán tùbí nùbí, kí wọ́n fà wá padà kọ́mọ bóyè Lèmọ́mù lọ, kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ wà rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Gbogbo etí tó bá fẹ́ gbọ́ àbí gbogbo ọkàn tó bá fẹ́ ronú lé lórí, ẹ lọ rèé mọ̀ dáadáa wípé ìdájọ́ Ọlọ́run Ọba ó ju gbogbo tìtàwọn ẹ̀dá lọ. Ká lọ rèé rò ó. Tí a bá sì fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo rẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká lọ rèé mọ̀ bíra wa léèrè pé kò bá jẹ́wọ́ ni, báwo ni ò bá ti ṣe rí? Gbólóhùn ọ̀rọ̀ tí mo fẹ́ lò yìí, gbólóhùn ọ̀rọ̀ tí kò tí ì pẹ́ lọ títí tí ni lábẹ́ wípé wọ́n ń bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri. Òun náà ni Yunusa ti ń sọ pé níbi tí ọwọ́jà ọwọ́ ẹni tá à ń wí yìí dé nílùú ńlọ́wọ́jà ti tòun náà dé. Àwọn ń béèrè.
Ọ̀fẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ kan láàrin tí àárín ọ̀rọ̀ tí bàbá wa gbé kalẹ̀ yìí o. Wọ́n ní níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ káàkiri, àlẹ́yẹ́ lè bí bàbá wa ṣe ń sọ ṣe o, pé ibi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ káàkiri, wọ́n lẹ́nu Lèmọ́mù Tọ́líà pé kò tó dákẹ́, ẹnu rẹ̀ ò sinmi, wípé tó ń pa á lówe wípé ibi tí ọwọ́ jẹ́ ni tá à ń wí yìí dé nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ńlọ́wọ́jà tòun náà dé. Táwa ni Lèmọ́mù Tọ́líà ń pòwe mọ́ àlẹ́jẹ́ lè bá ṣe ń bọ̀ yìí? Ta ni ń pòwe mọ́? Ta ló ń bá sọ̀rọ̀? Ta ni ọwọ́jà rẹ̀ débì kan títí ẹ̀ náà débẹ̀? Ẹ jẹ́ ká farabalẹ̀, Èmi fi máa sọ fún wa wípé tòtẹ́mi gbé wa làákàyè, mo fẹ́ kárí mú jáde, ọgbọ́n mo fẹ́ kárí mú jáde, kárẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀. Ohun tó bá wọ́, ọ̀nà wo la fẹ́ gbà tá a fẹ́ fi tó tò? Ohun tó bá ti tò tẹ́lẹ̀, ọ̀nà wo láàrin tí ó tó máa dá a sí, tí ò ní jẹ́ pé ọwọ́ bàjẹ́ tó padà kàn án bá padà dàrú? Òní ogun tá à ń ṣe, ọ̀nà wo la fẹ́ rìn, ọ̀nà wo la fẹ́ gbà tálàáfíà fi fẹ́ jọba nílùú Ògbómọ̀ṣọ́? Ẹ rí i pé wọ́n ní wọ́n ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀. Àwọn wo ni ń bẹ̀bẹ̀? Ta ni wọ́n ń bẹ̀? Wọ́n ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀, ta ni ń bẹ̀bẹ̀? Àwọn wo ni ń bẹ̀bẹ̀? Àwọn wo ni wọ́n ń bẹ̀? Ọ́ ta ni wọ́n ń bẹ̀? Jẹ́ ń ta lẹ́nu rẹ̀ ọ̀dákẹ́ títún sọ pé ibi tọ́wọ́ jẹ́ ẹnìkan dé nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, bẹ́ẹ̀ náà lọ́wọ́jà tó náà dé. Ẹ̀já tẹ̀síwájú.
Lọ́wọ́jà rẹ̀ débì kan tó yẹ pé ó ti ó mọ̀ọ́mọ̀ tàrí onítọ̀hún náà síwájú ni wípé ẹgbẹ́ déédéé ibi tí ọwọ́jà àti onítọ̀hún dé nílùú lọ́wọ́jà àti tòun náà dé ní ìlú. Èyí ni pé n ti ń fagagbága pẹ̀lú ẹnìkan ní ìlú. Àwa ò pé kó má fagagbága pẹ̀lú ẹnìkan. Gbogbo ẹni tẹ́mi àṣetánì bá ti gbé wọ̀, gbogbo ẹni tó bá ti rí náà ni ó mọ̀ pé ní irọ́ rẹ̀, ni ó sì máa lérò pé gbogbo nǹkan tóun bá ti ṣe ni ó máa jẹ́ mímú jẹ. Mò ń bọ̀ wá Ọlọ́run ọba ni kò yá ní ogún ọdún. Ẹ jẹ́ kí mi pẹ̀lú yẹn jẹ́ ká jọ bíra wa léèrè wípé oníwáwí eléyìí wí kálukú sọ títí wọn lórí pé wọ́n ń wá ìjókòó àlàáfíà, wọ́n sì ń pèpè fàlàáfíà. Ǹjẹ́ gbogbo àwọn tó ń pèpè fàlàáfíà yìí, ìyẹn ǹjẹ́ wọ́n bọ́ sí agbágbé Facebook? Ǹjẹ́ wọ́n rí adúrú àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ wọn tí wọ́n bẹ̀ níṣẹ́? Ǹjẹ́ wọ́n rí adúrú ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá wa kábíyèsí? Atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba lọ́lọ́run ọba ṣe kábíyèsí. Ọlá ń bẹ lára kábíyèsí kó tó jọba, torí pé kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe torí pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ìlú fi ṣe ọrọ̀ ajé. Bàbá sọ ọ̀rọ̀ kan ní ọjọ́ kan nígbà tí àwọn Ittihad wọ́n fi wá sí Ògbómọ̀ṣọ́ láti wá dá sí ọ̀rọ̀ tí ń lọ. Kí ni nǹkan tí wọ́n wí? Wọ́n ní nígbà tí àwọn ti wà ní ọmọ 20 ọdún sọ́gbọ̀n ọdún làwọn ti ń sọ fọ́lọ́run ọba wípé nígbà tí àwọn ọba fi wọ ọmọ 60 ọdún, àwọn ń bẹ Ọlọ́run ọba pé kọ́lọ́run ọba kó ṣe oúnjẹ àjẹdálẹ́ fáwọn tí ò ní máa sínú pé àwọn ọmọ wojú ìjọba, ojú ẹnìkankan àbẹ́nìkan sí nǹkan kan káwọn tó lè ṣe nǹkan kan ní ìjọba wo àwọn láti mọ ọkàn wọn táwọn bá fẹ́ ṣe. Wọ́n ní ṣùgbọ́n àwọn wá ń fẹ́ ní orí fi dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run ọba pé kódà nígbà tí àwọn múra pé àwọn fẹ́ wọ ọmọ 40 ọdún, iná Ọlọ́run ti ṣe táwọn tọrọ yìí, lọ́lọ́run ti ṣe fáwọn tí kò sí ní báwọn kan lẹ́kùn lẹ́yìn kan tí ọlọ́jọ́ yóò fi dé. Tá a bá wá tún ní kí làwọn tí wọ́n wá kálẹ̀ káàkiri táwọn bá tún lè ná fáwọn aláìní, ṣé kò tọ́kọ́ náà bá kò fi.
Àárín tí bàbá wa ń sọ yìí, mo fẹ́ kó yé wa dáadáa o. Mo fẹ́ kó yé wa kí n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Ẹ rí wípé gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá sáyé, tọ́lá ẹ̀ fẹ́ wúlò fúnra ẹ̀, tó fẹ́ wúlò fáwọn òbí tó bí, tó fẹ́ wúlò fún mọ̀lẹ́bí, tó fẹ́ wúlò fún gbogbo ìlú, tó fẹ́ wúlò fún gbogbo àgbáyé, láti ìpìlẹ̀ ni yóò ti mọ́rú èèyàn o. Láti ìpìlẹ̀ ni yóò ti mọ́rú èèyàn. Gbìyànjú bá ti ń lọ primary school, tí ń lọ secondary school, tí ń lọ university, ni yóò ti di ọ̀rọ̀ ẹ̀ mo ṣe ṣe pé kí mo fẹ́ jẹ́ láyé, kí mo fẹ́ dà, irú ìrìn àjò mo fẹ́ rìn láyé. Rí i pé wọ́n ní bàbá wa Central Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, wọ́n ti ń gbà ládùúà láti kékeré wípé ìwọ Ọlọ́run ọba wà pẹ̀lú mi, wà pẹ̀lú mi, jẹ́ kí n lè dá ẹnu ara mi bọ́, etí ń jẹ, etí ń mu, etí ń nà, etí ń lò pẹ̀lú mọ̀lẹ́bí mi, gbogbo àwọn tó yí mi ká dọjọ́ ọkú, mọ́jọ nira fún mi. Wá ṣe fún mi, ṣe fún mi kó tó di pé ń dàgbà ń darúgbó, ṣe fún mi kó tó di pé ń dàgbà ń darúgbó. Ẹ̀dẹ̀ rí wípé gbogbo ẹ̀dá tí bá ń gbàdúrà bẹ́ẹ̀, òun náà ní jókòó ń jókòó ọ̀lẹ o. Irú ẹni bí ọ̀tẹ̀ pamọ́sẹ́ ń gbogbo ọ̀nà, yóò sì kún fàdúrà.
Irú ẹni bí ó tẹpá mọ́ṣẹ́, yóò sì kún fàdúrà gbogbo ìgbà, kò ní fi iṣẹ́ jáfara, kò sì ní jẹ́ kí àdúrà òun kó fà sẹ́yìn. Ọmọ tí ó bá sì já sàmú àti kékeré ẹni tí jẹun sámúsámú wọn láti kékeré ni bàbá ti ń gbà ládùúgbà náà ti tẹpẹlẹ mọ́rin àjò wọn lọ́lọ́run fi gbàdúrà wọn. Ẹ rí i pé ní ń bá lùwò jà báyìí, ọba ìlú Ìwó, ẹ rí i wípé tó bá gbé báwọn náà ṣe múrin tiwọn lélẹ́yìí ni, tí ó jẹ́ pé gbà wọ́n gun orí àpèrè bàbá wọn ni wọ́n ṣẹ̀ ń wówó síbí ni wọ́n ń wówó sọ̀hún. Ẹ wo ibi tọ́rọ̀ Olúwo já sí, ẹ wo ibi tí ọ̀rọ̀ Olúwo tó já sí, tó já pé nítorí owó, nítorí tí ó jẹ, tí ó mu, nítorí tí ó nà, tí ó lò, nítorí jíjẹ mímu ìlọba láàrèwá tó ti lọ́lọ́ òun lọ, òun lọ wí láwàní láàrèwá. Nípa wíwé láwàní yìí làwọn tó fi fún un lọ́mọ bòròró pé ó fẹ́ sílé kó lé tibẹ̀ kó mẹ́ẹ̀. Ẹ rí i pé ọmọ bòròró ìní ń pamọ́lẹ̀ bí ẹ̀dá àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ folúwo tìlú Ìwó báyìí ń ṣe yìí, sáwọn bòròró ní padà mọ́ ìjọba nílùú Ìwó. Ẹ ti rí i pé ìrìn àjò tó mú ẹni tó fi lélẹ̀. Ẹ dẹ̀ wá rí i wípé ìran wọn nílùú Ìwó yìí èsì ni kọ́mọ̀jẹ̀ pé ìran wọn láti ìpìlẹ̀ wá gan Fúlàní ni wọ́n, nítorí pé gbogbo tí ìgbésẹ̀ tó lúwo ń gbé, ẹ rí i pé kò bálẹ̀ Yorùbá lára mu, tó fi mọ́ mufti ìlú Ìwó gangan. Ẹ rí i pa ìsọ̀pọ̀lọpọ̀ fídíò lórí wọn. Ẹ wá gbọ́rọ̀ tí wọ́n sọ nípa bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ Ìkẹta, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Mo ṣí fìlà fúri adé bàbá, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Ẹ rí i wípé bàbá ti tẹpẹlẹ mọ́rọ̀ tiwọn láti ìpìlẹ̀, ìlọ̀rọ̀ bàbá sì fi dà iná fi lọ́lọ́run fi gba ọ̀rọ̀ bàbá yẹ̀wò, lọ́lọ́run fi gba àdúrà bàbá lọ́dún gbogbo fi lọ déédéé, ní lọ ní mẹ̀lọmẹ̀lọ, ló ń lọ létòlétò. Ẹ rí wípé ẹnu ìgbà tí bàbá gorí àléfà bàbá wọn tẹ gorí àpèrè, ẹ rí pé ní Ògbómọ̀ṣọ́ yàtọ̀, ohun gbogbo ń lọ déédéé. Ẹyẹ ń ké bí eku, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, àwọn èèyàn ń fọhùn bí èèyàn. Ẹ rí i pé ohun gbogbo ó túbà ó tùsẹ̀. Ẹ wà ní ẹ̀ ń ṣe báyìí ni mo fẹ́ ká tó gbọ́ ká fi kọ́gbọ́n. Ṣe rí, ẹ máa ń jáwò pé ó dìgbà tá a bá tó dépò ipò ọlá kó tó di pa àmọ́ wá owó, torí pé ó wà ńbẹ̀ kéèyàn bá pò ọlá wọbẹ̀ ọ̀fẹ́ ṣàǹfààní iná jẹ́ kí àpòrí yọ̀rọ̀ bàbá lọ́rùn. Bàbá fi ń rìlú túnṣe ni wọ́n fi ń so ohun gbogbo bó ti yẹ kí wọ́n ó ṣe, gbogbo yẹn fi ń ṣàdúrà fún bàbá.
So kò sí nǹkan míì táwọn tó fẹ́ jẹ tó fẹ́ kọjá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ. Wọ́n ní kò sí nǹkan táwọn lè jẹ tó lè jù bẹ́ẹ̀ lọ. Wọn èmi pẹ̀lú yín náà láti jọ mọ̀ pé láìsí kí wọ́n wà lágbo òṣèlú, kí wọ́n tó fẹ́ jẹ, kí á tiẹ̀ wá sọ pé wọ́n wà lágbo òṣèlú náà ni the highest nǹkan lè jẹ náà ni president Nàìjíríà. Tí wọ́n bá wá jẹ president Nàìjíríà fọ́dún mélòó ni compared to ẹni tó bá jẹ ọba, ọdún mélòó ni ó fi lu ipò ọba dọjọ́ tọ́lọ́run bá tó ní ọlọ́jọ́ bá dé ni. Bákan náà ló sì wà fẹ́ni tó bá ṣe nínú olóṣèlú pọ̀ tí ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé tọ́lọ́run bá ní kẹ́mìí gùn, gbogbo ẹni tí bá ṣe sóṣì ó lọ́jọ́ expiring date rẹ̀ máa wà lára rẹ̀ tó nǹkan náà mọ̀ rí pé kíní yìí expire bí ìṣe ti kú. Tẹ́mi bá gùn, wọ́n máa padà máa fún fi pìtàn wípé once upon a time tàbí x lágbájá àbí x làkàṣègbè wọ́n fi máa wí. But ẹni tó bá jọba yóò wà very difficult kí irú nǹkan báyìí tó wà. Kódà kó má gbádùn kọ́ lóun ṣe ti bàbá wa bẹ́ẹ̀, kó wà lórí àìsàn, ipò ọba òun ni ó sì máa wà ní gẹ́gẹ́ bí ọba díjọ́ tọ́lọ́run bá sọ pé ọlọ́jọ́ bá dé àbí tó bá fi gbádùn tó fi continue níbi tó bá wà. Kí làwọn tó ń lé kiri? Ọlọ́run wa tún ṣe ọlá nínú ọlá, wọ́n tún fi kún nǹkan irinṣẹ́ wọn. Nínú àwọn ọmọ tí àwọn tí wọ́n ń náwó ìbànújẹ́ kalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ láti pé kí Ògbómọ̀ṣọ́ kó má nísinmi, tí wọ́n wà lórí Facebook, wọ́n ti request fún àwọn tó máa jọba wọn kò lórí Facebook láti fún wa ní list orúkọ gbogbo wọn, tí máwọn bloggers láti pé kán fún wa lórúkọ gbogbo wọn tá a fẹ́ compile, tá a fẹ́ fi síwájú Ọlọ́run Ọba. Kódà ó ṣe wípé wọ́n lọ rí farapamọ́ lábẹ́ orúkọ yìí ni, ẹ jẹ́ ká sọ pé wọn ò jẹ́ bẹ́ẹ̀, àwọn gangan kan wọ́n ń jẹ́ orúkọ yẹn, àmẹ́nìkan ló lọ rí farapamọ́ lábẹ́ orúkọ yẹn. Tí wọ́n bá farapamọ́ lábẹ́ orúkọ yẹn, lópin ìgbà tó bá ti jẹ́ péèjì yẹn ni, pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo orú nǹkan tọ́lọ́run bá máa fi sanwó wọn lẹ́sàn-án tá a bá bẹ lọ́run bá rẹ̀, wàláhì tàláhì, tó dá mi lójú ni pé Ọlọ́run bá yóò ṣe fún wa ní rọrùn lórí rẹ̀. Ní kẹta kan mọ̀ ní àtọ̀tún àtòsí wọn àtàwọn bloggers wọn àtàwọn tí wọ́n bú kábíyèsí, Kí ẹlòmíì kọ́ máa la ẹnu rẹ̀ máa sọ pé owó education tí wọ́n kó jọ, education summit, ni bàbá fi ra mọ́tò. Kẹlòmíì kọ́ máa sọ pé lágbájá ò jíde, ọ̀kan tiẹ̀ ṣe ó print ọ̀kan jáde pé jíde, àwọn ọmọ pé nǹkan tó fẹ́ ṣe náà sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ nù. Kí ni nǹkan tó fẹ́ ṣe? So àwọn wá ń sọ ní sọ wípé kábíyèsí tàbẹ́ni yòówù tó máa ń rí fàásì wípé ó kó ọrọ̀ ìlú, òun fi ń ṣe ayé fúnra rẹ̀. Ẹ jẹ́ kí èmi pẹ̀lú yín kájọ fi sáàyè wípé kábíyèsí kọ́ ni wọ́n ń bá wí. Ẹlẹ́dàá àwọn òbí wọn náà yóò sì bá wọn ṣe láti jẹ́ kó jẹ́ pé kì í ṣe kábíyèsí ni wọ́n ń bá wí. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá yẹ kó bá ṣe irú tó ṣe yẹn, tó bá yẹ pé kábíyèsí ni wọ́n bá ń bá wí, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tó ń ṣe àwọn òbí wọn àti àwọn tó ń rán wọn níṣẹ́, wọn ó padà bá wọn sunkún ìwà tí wọ́n wù yẹn. A ò ní gbàdúrà ikú tó yá fáwọn òbí wọn láti pé kán lè bá a máa rí ẹ̀san irú ọmọ tí wọ́n bí láti ayé kó tó di pé wọ́n lọ sọ̀rọ̀, torí wọ́n tó pè wọ́n padà, wọ́n sì tún fa okùn wọn. Bóyá kò lè ṣe pẹ́pẹ́ nípa àti torúkọ tí wọ́n ń jẹ́ ní òfin jẹ́ káwọn òbí ọ̀fẹ́ mọ̀ wípé àwọn ọmọ àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí ò ṣe rí, Ọlọ́run ó wọlá bóun ṣe tó àti bóun ti ṣe rí nínú agbára rẹ̀, yóò ṣe é tí ó fi já sí wípé àwọn tó jẹ́ bí òbí wọn òun gan náà fúnra ara wọn, wọn ò fojú àwọn ojú ara wọn rí, tó fi gbọ́n sọ pé irú nǹkan tó ṣe yóò dá. Kódà àti pé àti nǹkan míì tó tóbi bá lè ṣe fún ọmọ bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn lọ pẹ̀lú gbọ́nà. Kíní kan mo fẹ́ lórí sọ fún gbogbo wa níbí ni pé àwọn èèyàn ń wò wá bẹ́ẹ̀ ni wípé Ògbómọ̀ṣọ́ yójó ni. A ò yójó, ṣùgbọ́n nǹkan tó ọmọ nǹkan tó wà nílẹ̀ ni ò fi jẹ́ kí ó dàbí ẹni pé a gbé pẹ́rẹ́gì rẹ̀ kaná. Ní ìsìn tá a lè ṣe náà ni pé ká gbé síwájú Ọlọ́run ọba, kọ́nà ọba kó bá wa yọ àwọn kàńdá náà rẹ̀ sí. Kì í ṣe nǹkan tó fẹ́ fariwo. Tó bá jẹ́ pé torí nǹkan tẹ́ rí tó fi tẹ́ fọkàn sí pé ó wà lórí net tí wọ́n ń ṣe káàkiri lórí net, àwa náà ó connect pẹ̀lú Ọlọ́run lórí wọn. Àmọ́ pé Ọlọ́run ṣe ìdájọ́ tó bá péye lórí wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹjọ́ wà ní kóòtù ní tòótọ́, ṣùgbọ́n bẹ́jọ́ ṣe wà ní kóòtù, nǹkan tá a fẹ́ kí gbogbo àyè tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ ní láti pé kẹ́ ẹ má ṣe máìlì yín lórí pé it's a case.
Àárín yìí náà mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ àárín yìí dáadáa. A rí wípé ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ó ti tàn káàkiri gbogbo àgbáyé, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ gangan nǹkan ni ọ̀pọ̀lọpọ̀ ń sọ jáde lórí ayélujára. Ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tí ń gbé jáde, ọ̀tọ̀ làwọn tó ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ ni tọ́ba Ghandi ń wí, ọ̀tọ̀ ni tí ń yí sí pé bàbá ń wí, ọ̀tọ̀ ni táwọn míín náà ń wí nínú Ògbómọ̀ṣọ́, ọ̀tọ̀ ni tí ń yí sí wípé wọ́n ń sọ ní tí ń ṣẹlẹ̀ gangan, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, ọ̀tọ̀ ni tí wọ́n fi ń rojọ́. Ẹ rí wípé láti tún ti ráṣìírí àwọn àárín yìí dáadáa, ẹ jẹ́ ká tẹ́tí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí bàbá wa Mohammed Taofeek Babaníkà tí wọ́n tó ń bá wa sọ lórí ìyẹn. Jẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́.
Tó bá péye lórí wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹjọ́ wà ní kóòtù ní tòótọ́, ṣùgbọ́n bẹ́jọ́ ṣe wà ní kóòtù, nǹkan tá a fẹ́ kí gbogbo àyè tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ ní láti pé kẹ́ ẹ má ṣe máìlì yín lórí pé it's a case that is won and lost, won by Kábíyèsí and is going to be lost by those that sue the land lọ sí court. I presume ni àjókòó pẹ̀lú àwọn adájọ́, but nǹkan tó jókòó tó wà glaring ni. Kí ló dé kó wà glaring? Àwọn tó gbé ẹjọ́, àwọn náà sáré káàkiri ní ìsìn tí wọ́n ń sọ wípé àwọn ń fẹ́ settlement out of court as alleged, gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, wọn ò lè mọ sọ pé àwọn ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Ó dàbí ẹni pé kábíyèsí ní òun ní ẹ̀mí ìdáríjì, ó ṣe káwọn ti parí ọ̀rọ̀ yìí. Kí ni ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ̀ nígbà tí ẹjọ́ wà ní kóòtù? Ṣé kábíyèsí ní kí ẹ má gbẹ́jọ́ kúrò ní kóòtù ni?
Àbí kábíyèsí ló gbẹ́jọ́ lọ sí court? Tó bá dá yín lójú wípé ẹ̀ ń wá ìjókòó àlàáfíà fúnra yín àti client yín láti pẹ́ wá àlàáfíà, ẹ̀tọ́ àkọ́kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe ni pé kẹ́ ẹ lọ withdraw gbogbo cases tẹ́ bá mọ̀ pé ó bá rọ̀ mọ́ ti kábíyèsí. Gbogbo àwọn ọmọ ẹ̀ tẹ́ fi sórí Facebook ẹnìkan mọ̀ pé kábíyèsí, kẹ́ wọ́n ẹ̀ lè gbẹ́ mọ̀ wọ́n, torí ẹ̀ ń ṣe meeting lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú wọn. Àwọn kan náà sì ń dé, wọ́n sì ń jánu fáwọn tí ò tẹ̀lé wọn wípé owó lọ tẹ̀lé wa, àwa ti gbà báyìí, àwa ti gbà báyìí, àti gbà báyìí. Ìlú fàjẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọ́n sì kọ́kọ́ gba tọ́rọ̀ kọ́kọ́ tó kọ́kọ́ gba ara wọn, kọ́kọ́ ṣéèkì inú wọn ti kọ́kọ́ dùn. Ẹ jẹ́ ká wò, torí pé kó yìí ó lè bá a kọ, ẹ jẹ́ ká kọlu lọ́ba níkà, torí tá a lè ṣe ní táwọn tó fún wa lówó tí wọ́n fi lè lọ. Ṣùgbọ́n lọ́dọ̀ lọ́ba níkà tẹ́ fẹ́ kọlu mi pé kẹ́ mọ́ kọlu mi tẹ́ bá ti kọ́.
Dẹ́ mo tún fẹ́ kí àárín kan kó yé wa dáadáa, mo fẹ́ kó yé wa. Àwọn èèyàn ń pariwo lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì jáde wípé allegedly òbí àyìn bàbá wa ẹ̀sìn Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi iná gbé Lèmọ́mù Tọ́lá lọ ilé ẹjọ́. Àná fẹ́ yọ Lèmọ́mù Tọ́lá lóyè, àwọn náà gbé lọ ilé ẹjọ́ ní wọ́n fẹ̀sùn kàn án. Ayáàrí pé ní wọ́n ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá, wípé Lèmọ́mù Tọ́lá gangan ń ló gbé bàbá wa ẹ̀sìn Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ìkẹta ló gbé bàbá lọ ilé ẹjọ́. Ẹ̀yìn ìgbà ẹgbẹ́ àti gbé àpòyè lọ ilé ẹjọ́, gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ló gbé lọ ilé ẹjọ́ yẹn. Ní àwọn èèyàn fi à ń pariwo àlẹ́jẹ́ lè wípé kílẹ̀ ẹ̀sùn olófin kan bàbá wọn ló sọ pé àpèrè kọ́ ló ní mọ́ṣáláṣí, pé wọn kì í ṣe olóyè àpèrè, pé inú ààfin kọ́ lòun ti jẹ oyè. Wọ́n sá lọ kálẹ̀ rẹpẹtẹ lóríṣiríṣi bẹ́ẹ̀ lọ bí mẹ́ta ẹ̀wà rí yẹn sìn báyìí. So ní wọ́n ń là yé wa, ẹ kó yé wa dáadáa wípé His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, jẹ́jẹ́ wọn jókòó, wọn ò gbẹ́ níbọ̀ ìlọlé ẹjọ́ o, pé wọn ò fẹ̀sùn kan ẹnì kankan, pàápàá jùlọ Lèmọ́mù Tọ́líà, pé wọn ò gbé Lèmọ́mù Tọ́líà lọ ilé ẹjọ́, pé Lèmọ́mù Tọ́líà gangan ni ló gbé bàbá kábíyèsí lọ ilé ẹjọ́. His Imperial Majesty Ọba Fọlábí, pé àwọn ni wọ́n gbé, Lèmọ́mù ló gbé bàbá lọ ilé ẹjọ́. Ní wọ́n á fi ń yé wa sí pé ẹjọ́ yìí, ẹ má jẹ́ kó fò wá láyà o, ẹ má jẹ́ kí ọkàn wa, ẹ má jẹ́ kí bẹ̀rù bojo kó mú wa lọ́kàn. Kì í ṣe bàbá ni ló gbé Lèmọ́mù Tọ́lá lọ ilé ẹjọ́, pé Lèmọ́mù Tọ́lá tó gbé bàbá lọ ilé ẹjọ́ gangan ṣe dàbí ẹni pé àlẹ́jẹ́ lè báwọn ṣe ń gbọ́ ẹ̀bẹ̀ lọ́tún, ẹ̀bẹ̀ ló sì lábẹ́lẹ̀. Ẹ̀wà rí yẹn sí báyìí. Ẹ jẹ́ kí wọ́n continue pẹ̀lú tẹ ẹ ń bá wa sọ lọ.
Tí mo wòye léde, bó tilẹ̀ jẹ́ pé mo ti tu ọ̀rọ̀ yín mọ́ síwájú Ọlọ́run ọba, torí pé mi ò ṣe yín nǹkan kò sì pa mí pọ̀ pẹ̀lú yín. Gbogbo ẹ̀ tẹ́lẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú kábíyèsí lórí kábíyèsí, kábíyèsí ló ṣe yín, ọ̀pá kankan pọ̀ pẹ̀lú yín. Nígbà tí ẹjọ́jọ́ máa ń lé kan náà, wọ́n máa ń ní adé, adé ṣe kìnìún kan, adé ṣe kìnìún kan. Ẹni ní ẹgbẹ̀rún adé nínú ilé, ṣùgbọ́n nìkan ṣoṣo náà ni ó fi orí gbé adé sórí. Asáàrí Adébáyọ̀ tí ń gbá bọ́ọ̀lù, bẹ́ẹ̀ ni àrí Adéníyì kì í ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àrí àwọn Adédèjì ẹgbẹ́ nǹkan míì ní fi ń ṣe. Bó ṣe wu Ọlọ́run ọba nìyẹn. Ẹni tí wọ́n bá gbé adé yẹn lé lórí, ẹnìkan ni. Kódà kẹ́tù 6,000 nínú ilé, ẹnìkan ṣoṣo náà lọ́lọ́run ọba ọ̀sùn pé kán gbé adé yẹn kí wọ́n gbélé lórí. Tí èèyàn ò bá wá lè gbà fọ́lọ́run wípé bó ṣe wọ Ọlọ́run ọba ní ṣọlá, bó ṣe wọ Ọlọ́run ọba ní ṣe gbogbo nǹkan tí ń ṣe, gbogbo ẹ̀dá tó bá ti lóun ò ṣetán láti fẹ́ gbà fọ́lọ́run látàrí bẹ́ẹ̀, irú tọ́lọ́run bá máa ń san fún àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò san fún wọn. Ní báyìí, àwa ń fi ilé àfi sọ fún gbogbo àwọn tó wà ní pé ẹ jẹ́ ká lọ mọ kíní kan pé kábíyèsí kọ́ ló gbé ẹjọ́, àwọn ni wọ́n gbé ẹjọ́. Tí wọ́n bá ṣetán láti gbọ́n bá láwọn ò fẹ́ ẹjọ́ mọ́, àwọn conditions tó wà níbẹ̀ náà ni pé àwọn ni wọ́n gbẹ́jọ́ kúrò ní court, wọ́n sì sanwó involvement àwọn kábíyèsí àtàwọn entourage àtàwọn yòókù.
Àárín yẹn náà mo fẹ́ ká gbọ́ yé, ká gbọ́ lágbọ́yé dáadáa. Mo fẹ́ ká gbọ́ yé dáadáa àárín tí bàbá wa Muhammed Taofeek Lọ́baníkà tẹ̀ ń ṣàlàyé yẹn, jẹ́ ká gbọ́ yé, torí àwọn èèyàn gbàgbọ́ yé ọ̀rọ̀ yìí dáadáa nígboro. Àwọn èèyàn gbàgbọ́ yé rẹ̀ ní mú ká máa gbé wá, ká máa ṣe lálàyé kó máa yé wa dáadáa. Èyí tí wọ́n ń sọ ni wípé Ìmáàmù Tọ́líà ń ló gbé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi gẹ́gẹ́ kẹta lọ ilé ẹjọ́. Àwọn tó wá gbé yẹn lọ ilé ẹjọ́ yìí gangan, àwọn ni wọ́n tún ń sáré kí lábẹ́lẹ̀, tí wọ́n ní wọ́n ń bẹ̀bẹ̀ àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ wípé káwọn yanjú rẹ̀ níta, káwọn ó parí ẹ̀ síta. Ṣùgbọ́n nǹkan kan wá ń ṣẹlẹ̀ tí mo fẹ́ ká gbọ́, ká tẹ́tí gbọ́ dáadáa. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tó sì fi kẹjọ́ tán, Tí ó yọ̀ fẹ́ ṣẹjọ́ pẹ̀lú ẹni tí ó gbé lọ ilé ẹjọ́ mọ́, òun ní ọ̀gbẹ́jọ́ kù nílé ẹjọ́, òun ní ó lọ yọ fáìlì ẹ̀ kó mbẹ́. Tó bá yọ fáìlì kó mbẹ́, òun ní ó sọ pé òun ò ṣẹjọ́ mọ́, ní ó sọ fáwọn lọ́ọ̀yà rẹ̀. Àwọn lọ́ọ̀yà mọ báwọn ó sì sọ ìta pé tọ̀, àwọn làwọn ò ṣẹjọ́ mọ́. Kì í ṣe pé ẹni tí wọ́n pè tí wọ́n fẹ̀sùn kàn yẹn wípé nǹkan ló ní mọ́sálásí, àwọn òun òkè sọ lóye ọ̀bẹ̀ òun ti wá, kì í sẹ́ni ẹni wàá jáde síta fúnra ẹ̀ wípé mi ò ṣẹjọ́ mọ́ o. Bó lẹ́ni tá ẹ fi ẹ̀sùn kó sọ pé òun ò ṣẹjọ́ mọ́? Rárá, kò lè wáyé. Ẹni tẹ́ ẹ fi ẹ̀sùn kàn ní àsọ pé òun ò ṣẹjọ́ mọ́, bí ọba tiẹ̀ wá bẹ̀bẹ̀ yọ lọ́nà tí bẹ̀bẹ̀, òun ní ọ̀sọ̀ jáde fúnra rẹ̀. Kì í ṣe pé àwọn tí wọ́n gbẹ́jọ́ lọ kóòtù máa kọ ẹnìyẹn wípé kó sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Ẹ wàá rí, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ní kọ́nùkọ́ nínú ẹ̀tẹ̀ ńlábòsí ni. Mo fẹ́ ká sára ká tẹ́tí kalẹ̀ ká gbọ́dọ̀. Mo sọ pé èmi ò ní gbé wá lábọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ní màá gbé wá fún wa tí ọmọ yìí oníkálukú ti ń ṣẹlẹ̀ gangan, tí ń ṣẹlẹ̀ gangan lórí jìnnà yọmọ yìí oníkálukú á máa dàjẹ́sẹ̀. Ẹgbẹ́ wo fídíò lọ́wọ́, ẹ wò ń bí, ẹ wò ó káàkiri, á máa fọpọlọ wa dàjẹ́sẹ̀ pé kí ni tí ń jó ti tọrọ, kí ni kéde ń jókòó dòdò ọ̀rọ̀ ń bẹ̀, kí ni tó jẹ́rọ́, kí ni tó dirọ́ mú. Bẹ́ẹ̀ ni yóò wá yé oníkálukú.
Ṣe gbogbo ẹ̀dá tó bá ti lóun ò ṣetán láti fẹ́ gbà fún Ọlọ́run látàrí bẹ́ẹ̀, irun tọ́lọ́run bá máa ń san fún àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò san fún wọn. Ní báyìí, àwa ń fi ilé àfi sọ fún gbogbo àwọn tó wà ní pé ẹ jẹ́ ká lọ mọ kíní kan pé kábíyèsí kọ́ ló gbé ẹjọ́, àwọn ni wọ́n gbé ẹjọ́. Tí wọ́n bá ṣe tán láti gbọ́n bá láwọn ò fẹ́ ẹjọ́ mọ́, àwọn conditions tó wà ní náà ni pé àwọn ni wọ́n gbẹ́jọ́ kù ní court, wọ́n sì sanwó involvement àwọn kábíyèsí àtàwọn entourage àtàwọn yòókù tí wọ́n pè lẹ́jọ́. Wọ́n sanwó tán ná lórí àwọn lọ́ọ̀yà tó gbà lórí case torí wọn ṣáájú wọn láníyàn rẹ̀. Àwọn náà kó wọn sínú ìnáwó pé àwọn sanwó lọ́ọ̀yà kankan. Tó bá ti lè sanwó rẹ̀, wọ́n sì lè kọ letter of apology, àwọn ṣe mistake lórí kíní ìlú tó ní wáyé mọ́, fine, ó kù sọ́wọ́ wọn. Àwọn ni wọ́n lọ court, àwọn ni wọ́n tó sọ fún lọ́ọ̀yà wọn tó lọ withdraw. But ẹ wò lè expect pé kẹ́ ẹ pèèyàn lẹ́jọ́ lọ sí court, kẹ́ wá sọ pé kó nítorí wọn máa sọ fún yín pé òun ò ṣẹjọ́ mọ́, which means ó ti admit lórí nǹkan tẹ́ sọ nìyẹn. Wọ́n bá ti pé iná lè bá lẹ̀ ẹjọ́ mọ́, which means pé ẹ ti admit lórí nǹkan tí ò ṣẹlẹ̀ nìyẹn. Kí ló kù? Ẹ padà wálé náà ní síbi nǹkan tó ní kẹ́ wá ṣe yẹn. Ẹ padà wálé nígbà yẹn ni pé a fẹ́ pé lágbájá, a fẹ́ pé tàmọ̀lù, a fẹ́ ṣe kínní ìlú tó ṣe. Ẹ wà ní court pẹ̀lú yẹn, ẹ wà lẹ́ ẹ wà ní court pẹ̀lú yẹn, ẹ wà lẹ́ lọ yìí bẹ̀ lórí kílẹ̀ bẹ̀ fún. Ṣé ti àwọn èèwù tẹ́ kú ilẹ̀ ń bẹ̀ fún àbí lórí kíni ẹnìkan tẹ́ ń bẹ̀ fún lórí kíni kílẹ̀ ń bẹ̀ fún gangan? Ẹni tí kì í ṣe pé òun ló gbẹ́jọ́ lọ sí court, tẹ́ kó sínú ìnáwó àwọn lọ́ọ̀yà àti owó ọgbẹ́ ẹja lọ ra rẹ kó sí mọ́tò àti time wọn gangan tán fi sílẹ̀. Ẹ wo náà trauma tẹ fi wú wọn sí. Ẹlòmíì ò dé kóòtù rí, ẹ̀yin lẹ sọ fún pé kí wọ́n gbé wọn lọ sí kóòtù. Ẹ̀yin gbẹ́dẹ̀ sí ní gbẹ́dẹ̀ ń sponsor pé kí wọ́n lọ sí kóòtù rí. Ẹ̀ ń bẹ lọ́wọ́ kọ́ lọ́wọ́ mọ́jẹ́ kẹ́yìn ó lọ sí kóòtù. Ẹ pé gbogbo àdúrà tẹ́ ń gbà tí kò lè ṣe, ẹ fẹ́ ẹ kọ̀, lókè ìgbà tó bá gbé Musa bá sì wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ ó wọ kóòtù in one way or the other. Tí ẹ bá mú eṣinṣin ní ìsìn Ògbómọ̀ṣọ́, tí ẹ bá yẹ lè parọ́ ọ̀rọ̀ mọ́ eṣinṣin nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, wàláì, ẹ wọ kóòtù. Bó ṣe ṣiṣẹ́ lè bá parọ́ mọ́ tó láti mọ̀ pé kò sẹ́ni kankan tán lè gbé lórí ọ̀rọ̀ Yunusa ni wọ́n fi gbé. Yunusa sì wọ kóòtù torí pé torí rẹ̀ wọ́n fi gbé. Bí Yunusa bá sì wọ kóòtù, ibẹ̀ ni wọ́n ti béèrè pé àwọn ta ló gbé wọ̀lú, àwọn ta ló kún lọ́wọ́. Ó di dandan wọ́n pè yín, ẹ ó wọ kóòtù. Wọ́n wá lè ṣe pé gbẹ́ngbà tó bá pè é tó bá wọ kóòtù yìí nísìnyí, àwọn kò lájọ ni, àwọn mú ní lápò ni, àwọn tọrọ owó rẹ̀ ni, àwọn ṣe gbogbo ẹ̀ ní headline yóò mọ̀ jẹ́ first thing on the headline, tó ní gbogbo nǹkan tí èèyàn bá lè ná láti fi kí wọ́n gbé yín sí headline ìgbé ó délẹ̀ o, lágbájá báyìí o, àsáwọn náà dá àwọn olùkọ́ dẹ̀ wá o.
Àárín yìí náà, mo fẹ́ ká gbọ́ àlàyé dáadáa o. Mo fẹ́ ká gbọ́ àlàyé yẹn dáadáa, mo fẹ́ kó yé wa dáadáa. Ẹ jẹ́ ká tẹ́tí dáadáa sọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn o, wípé gbígbé ẹjọ́ lọ, tẹ́ gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ ìsìn tó jẹ́ pé ìmọ̀mù tẹ́lẹ̀ gan ló gbẹ́jọ́ lọ, kí wọ́n gbẹ́jọ́ kù ńbẹ̀, tó bá jẹ́ wípé owó wọn kí wọ́n ṣe settlement, kí wọ́n parí rẹ̀ níta. Then gbogbo owó tí àwọn tí wọ́n pè lẹ́jọ́ tí wọ́n ná fáwọn lọ́ọ̀yà wọn, owó tí wọ́n fi repo, gbogbo àìfọ̀défọ̀kànbalẹ̀ jẹ́ fún wọn, kí wọ́n ready láti dá padà fún wọn. Ẹ wà rí yẹn, wọ́n ready láti dá padà. Ṣùgbọ́n bá jẹ́ wípé wọ́n sì dúró ń do wípé orí kunkun náà ni tẹ láwọn ń gbèyàn ní gbèyàn lọ́hùn, gbígbèyàn ní gbígbèyàn lọ́hùn náà ní ọ̀padà tó wá tó àṣírí wọn síta pátápátá, torí pé kò sí bí wọ́n ṣe gbèyàn Ẹ̀ ní kò sí bá ṣe pé orí ajá tà ní porí kòkó tá a fi ṣe é. Ẹwà rí yẹn ṣe báyìí, nípa sì dọ́padà wá tú náà ni ìpè kọ̀sọ́nà tí a fẹ́ gbé gbà á jẹ́ pé the front page ní orúkọ wọn wà níbi newspaper káàkiri nìyẹn. Ìpè tọ̀, ẹ wá wojú àwọn tí ń dàbí Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ o, àwọn tí ò fi ìlú lọ́kàn balẹ̀, tí ò fi gbogbo èèyàn lọ́kàn balẹ̀, àtọ́ba ní àtijọ́ ní àti gbogbo aráàlú tí ò fi lọ́kàn balẹ̀, ẹ wá wojú wọn o. Tó wá ń jẹ́ wípé ọ̀rọ̀ yìí gbá èrò ọbẹ̀ gbẹ̀gì ọgbẹ́rò gidi o. Tó bá yẹ pé wọ́n bá gbẹ́jọ́ kú òun bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á tẹ̀lé bàbá. Tí ọba sì ní gbẹ́jọ́ kú òun bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á tẹ̀lé kágbọ́n tí wọ́n tún fẹ́ sọ.
Àwọn ta ló gbé wọ̀lú? Àwọn ta ló fún lọ́wọ́? Ó di dandan wọ́n pè é, ẹ ó wọ kóòtù. Ó wà lè ṣe pé gbẹ́ngbà tó bá gbé ìbọn bá wọ kóòtù yìí nísìnyí, àwọn kò lájọ ni, àwọn mú ní lápò ni, àwọn tọrọ owó rẹ ni, àwọn ṣe gbogbo ẹni. Headline yóò mọ̀ jẹ́ first thing on the headline, tó ní gbogbo nǹkan tí èèyàn bá lè ná láti fi kí wọ́n gbé yín sí headline. Ìgbé ó délẹ̀ o, lágbájá báyìí o, asáwọn náà ń dààmú olùkọ́ dẹ̀ wá wò wọ́n lórí headline. Òun fẹ́ kí ká lọ rí mọ̀ pé definitely wọ́n ní láti ẹfẹ́ ẹ̀kọ́, wọ́n ní láti gbé yín wọlé sínú rẹ̀. Nínú àwọn fídíò mo ọjọ́ fídíò mo ṣe síwájú, ẹlòmíì lè gbọ́ ọ̀rọ̀ tó ti lé lóṣù 8 ni. Mo sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí ò bá ṣe ṣe, ẹ jẹ́ kó ọmọkùnrin yìí kó padà síbi tó gbé ti ń bọ̀. Àwọn tó ní nǹkan fún wọn lẹ́tọ̀ọ́ wọn, kẹ́tọ̀ọ́ wọn kọ́ wà lọ́wọ́ wọn, kàn wọ́n ló kàn wọ́n lọ. Kó bá relationship everybody pẹ̀lú àtàjọ àdúgbò mọ̀sọ̀ jẹ́. Àwọn kúrò láwọn ò lè ṣe kí nǹkan báyìí kọ́ mọ̀ wáyé. Gbogbo nǹkan tó kàn kù tá a kàn ṣe ni pé a.
Àárín yìí dáadáa, mo fẹ́ ká tó tún gbọ́ o, mo fẹ́ ká gbọ́ àárín yìí dáadáa. Mo fẹ́ ká gbọ́ dáadáa. Bàbá wa Mohammed Taofeek lọ́ba ní káwọn láwọn ti sọ sẹ́yìn níbi àwọn fídíò àwọn sẹ́yìn wípé àwọn ní fídíò tó pẹ́ ni ní lọ bí oṣù bíi 8 àbí mélòó sẹ́yìn, wípé ẹni yìí, tá bá fẹ́ kí ìlú ó túbà, kó tùsẹ̀, kó tòrò, kó gbé olóyè kalẹ̀, kó gbé olóyè kalẹ̀. Ìrìn àjò tó bá yẹ kó rìn láti fi pé kó gbé oyè yìí kalẹ̀, kó gbé kalẹ̀. Then àwọn tó ní oyè yìí gangan, oyè lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tó lẹ́tọ̀ọ́ láti jẹ gangan, kó gbé fún wọn, kó mọ bá oyè wọn lọ. Ọ̀nà tó bá yẹ kó rìn, gbèsè tó bá yẹ kó gbé láti fi jẹ́ wípé kó kù lórí oyè yẹn, kó kù mẹ́ kí gbọ̀kànbalẹ̀ ó lè wà ń lù ú, kó wà ní gbogbo ẹ̀bọ̀ tí ṣé wọ́n rántí rẹ̀ inú bàbá tó ń rán wọn létí wípé àwọn ọ̀sẹ̀sẹ̀ máa sọ. Kì í dẹ̀ pé bàbá Muhammed Taofeek lọ́ba ní kápá àwọn dúró pé wọ́n ń dàlú no. Ọ̀nà wo làwọn lè rìn gbogbo ìlú lè tí lu ó fi dáa, tí lu ó túbà, tí ó tùsẹ̀, tí ó jẹ́ wípé ariwo lónìí, ariwo lọ́la, ariwo ńlẹ̀, ariwo níta, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ kásẹ̀ ńlẹ̀, ìfẹ́ sì wà láàrin gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, látòrí bàbá wa ọba lórí oyún inú, àtọkùnrin àtobìnrin, àtàwọn tó wà ní àtàwọn tí ò sí nílé ni bàbá ń jà fún. Tí ẹ bá wá rìn bó ti yẹ kó rìn láti ìpìlẹ̀ tí bàbá yìí ti ń ṣàlàyé ni, ẹ rí i pé ọ̀rọ̀ tiwọn gbọ́n ti lójútùú, ìfọ̀kànbalẹ̀ yóò ti wà, yóò ti kúrò lórí adìẹ bà lókun, adìẹ aró òrókun, aró òrádìẹ yẹn lìmọ́mù tọ́líà. Bó ṣe pé wọ́n kọ́ mọ́sálásí mi fún òní, yóò ti wà ń bẹ̀ látijọ́ yìí. Bó ì jẹ́ pé wọn ò ní kọ́ mọ́sálásí fún ibi ó ti wá náà ni wọ́n kó ló jẹ́ pé ibi tó ti wá jẹ́ ti mú wá náà wọ́n dá padà abẹ́ tí wọ́n lọ kọ́ mọ́sálásí fún síbẹ̀, wọ́n ó sì kan fún inú gbogbo ẹ̀. Yóò wá jẹ́ wípé ọkàn tí ẹ̀gbọ́n balẹ̀ dáadáa, yóò fi ìlú Ògbómọ̀ṣọ́ lọ́kàn balẹ̀ dẹ́ ìfẹ́ tó ti wà nínú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n ní àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ nígbà tí lè mọ́mú tọ́lé àyè gbogbo nǹkan tó wá dàrú, gbogbo bàbá ọ̀gbọ́tọmọ, ọkọ ọ̀gbọ́taya, bàbá ọ̀gbọ́ ti òwe, bàbá ọ̀gbọ́tọmọ, ọmọ ọ̀gbọ́ ti bàbá, ọmọ ọ̀gbọ́ ti oríṣiríṣi tẹ lọ́sẹ̀lẹ̀, ọkọ ọ̀gbọ́ ti ìyàwó yìí, gbogbo ẹ̀ wà padà sípò. Bàbá padà sípò, ẹni tó bá yẹ káwọn ọmọ bẹ̀bẹ̀ láàrin ara wọn, ẹni tó bá yẹ kọ́ bẹ̀bẹ̀ ọ bẹ̀bẹ̀. Bífẹ̀ ṣe wá wà látàyè jọ́hún táwọn fi ń lò bọ̀ yẹn, ìfẹ́ wà padà pé kò sí tó ń jẹ́ tuntun lábẹ́ ọ̀run o, kò sí tí ó lè ṣẹlẹ̀ níbì kankan pé ẹ kinní kan ṣẹlẹ̀, àríro eléyìí rí, àfi ń tanra wa ni, àríro eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ntọ́ bá wá ṣẹlẹ̀, kágbà pọ́lọ̀ ti kọ pé ó ṣẹlẹ̀ nìyẹn. Kí làtúnṣe rẹ̀ gangan? Ọ̀nà wo gangan la fẹ́ rìn? Bóun láti fẹ́ gbà? Torí pé àlè máa fẹnu lásán sọ, ká má ṣègbésẹ̀ lórí rẹ̀. Ìgbésẹ̀ kankan ò ní ṣe ra ẹ̀, ìgbésẹ̀ ò ní ṣe ra ẹ̀ o, ìgbésẹ̀ kankan ò ní ṣe ra rẹ̀. Tíyàn bá ń fẹnu sọ ẹ̀hẹ́n tó wá ṣègbésẹ̀ lórí rẹ̀, ẹni tí àwọn tẹ́ ń pé wọ́n ń bẹ̀bẹ̀ àlẹ́jẹ́ lè lábẹ́lẹ̀ yìí sì kó gbẹ́jọ́ kó ń kóòtù. Gbàgbá gbẹ́jọ́ kó ń kóòtù, àwọn tó bá yẹ kó túbá lọ́wọ́ wọn, kó túbá lọ́wọ́ wọn tó bá necessary pé kó wọ́n túbá, wọ́n túbá. Lẹ́yìn ipò tó bá yẹ kí wọ́n gbé ara wọn sí, kó gbéra wọn sí, tí wọ́n kọ́ mọ́sálásí míì fún ni, ṣé yóò padà síbi títí ń bọ̀ ni? Ìgbésẹ̀ tó bá wá tọ̀ yẹn wọ́n ṣe láti mú fọkànbalẹ̀ wọnú ìlú. Ìfọkànbalẹ̀ yẹn gángan iná jẹ́ ohun kókó tí oníkálukú ń jà lé lórí, kọ́mọ́ sí wàhálà, kọ́mọ́ sí fìtínà láàrin ìlú.
Gbé yín sí headline.
Ìgbé ó délẹ̀ o, lágbájá báyìí o, àṣàwọn náà dá àwọn olùkó dẹ̀ wá wù wọ́n lórí headline. Mo fẹ́ kí ẹ ká lọ rí mọ̀ pé definitely wọ́n ní láti ẹfẹ́ ẹ̀kọ́, wọ́n ní láti gbé yín wọlé sínú rẹ̀. Nínú àwọn fídíò tó mú ọdún fídíò tó mú sí síwájú, ẹlòmíì lè gbọ́ ọ̀rọ̀ tó ti lé lóṣù 8 ni. Ló sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Mo bẹ́ẹ̀ ń gbọ́.
Ẹ jẹ́ kó ọmọkùnrin yẹn kó padà síbi tó gbé ti ń bọ̀. Àwọn tó ní nǹkan fún wọn lẹ́tọ̀ọ́ wọn.
Mo bẹ́ẹ̀ ń gbọ́.
Kí wọ́n kọ́ wà lóhun wọn kàn wọ́n nǹkan wọn lọ. Kò bá relationship ẹ̀ ń bọ̀ pẹ̀lú adájọ́ àdúgbò mọ̀sọ̀ jẹ́. Àmọ́ kúrò láwọn ò lè ṣe kí nǹkan báyìí kọ́ mọ́ wáyé. Gbogbo nǹkan tó kàn kù tá a kàn ṣe ni pé a kàn bẹ́ẹ̀ náà gbogbo tá a bá ti ṣe ara wa, kí a gbìyànjú ká ní àmójúkò fúnra wa. Ṣùgbọ́n arákùnrin yìí yóò padà wá síbi títí ń bọ̀, torí pé kí ni, kì í ṣe tiwa. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní òtí sí pẹ̀lú kábíyèsí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ní òtí sí pẹ̀lú kábíyèsí, láti ìgbà tí wọ́n tó yan kábíyèsí àti bàtà yan kábíyèsí àti tó débẹ̀, ó sì láwọn èèyàn tán sponsor rẹ̀. Èyí kí wọ́n sọ sórí kékeré kan fún yín tí ọ̀pọ̀lọpọ̀ nínú àti ẹ̀tẹ̀ àwọn ọmọ Islam ní gbogbo ní ilẹ̀ Yorùbá, ó lè wọlé dé láti bí kíbi yóò tó àti wọlé dé, but Islam ní Nàìjíríà generally, most especially ní north, ìgbàgbọ́ tèmi pẹ̀lú tí àti gbogbo ìtàn tá a bá ó ní pé Usman Dan Fodio ìlú gbé wọ ilẹ̀ Nàìjíríà. Nígbà tí ó gbé wọ láti Sokoto ló ti bẹ̀rẹ̀, Sokoto Caliphate. Ẹ lọ rèé wò, gbogbo àwọn tó ń jọba ní ilẹ̀ Haúsá yẹn pátápátá, wọ́n àṣà ìwọ̀n ni. Ìwọ lọ rèé jókòó níbí, ìwọ lọ rèé jókòó níbí, àbúrò ẹ̀gbọ́n tàbí àbúrò lọ́sọ̀kù ibì kan, ibi kọ́ lọ rèé máa sọlá. Bí wọ́n ṣe ń sọlá lórí everybody nìyẹn. Nígbà tí Usman Dan Fodio pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń gbé ogun pé ẹ wá gbà fún Islam, ẹ wá ṣe Islam, tẹ́ ń gbé kíní ẹ̀ káàkiri, nígbà tí wọ́n gbé lọ, nígbà wọ́n fi wọ́n gbé dé Maiduguri, àwọn ará Maiduguri ti wà nínú ẹ̀sìn Islam already. Wọ́n bá wọn láwọn tó ń ṣe Islam wọn ni, wọ́n bá wọn lóru láwọn tó yẹ pé wọ́n wà pẹ̀lú Ọlọ́run kan tó débẹ̀. But torí pé Dan Fodio bí ní Fúlàní man, bí wọ́n ṣe ń gbalẹ̀ ni wọ́n ń forúkọ ẹ̀sìn náà fi ń wọlé sí àwọn èèyàn lára. Ẹ̀sìn náà láláwọn torí rẹ̀ iná fẹ́ fi wọlé sí, iná fẹ́ fi wọlé sí.
Àárín iná mo fẹ́ ká ṣe àkíyèsí dáadáa wọ ọmọ Yorùbá. Ẹ rí i pé fídíò yìí, mi sọ pé fídíò tèmi bá gbé wá, kó kọ́ wa lẹ́kọ̀ọ́, kó fún wa lọ́gbọ́n, kó fún wa láká ìlè fi ń gbé fídíò wá. Á gbé wá fọ́tẹ̀, á dẹ̀ gbé wá láti fi jẹ́ pé àdàlúrà bá ń support ẹnìkan rárá. Ọ̀nà wo nílẹ̀ Yorùbá fẹ́ rìn tí àlàáfíà ó fi jọba finally? Ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀sìn Islam yìí àti ń fàbọ̀ látẹ̀yìn. Mo sọ pé ká subscribe sórí channel yìí. Àwa tá a jẹ́ tuntun, tá a ṣẹ̀ lá àwọn olórí alábàríkà ṣẹ̀ṣẹ̀ sábàpàdé fídíò, tàbáwá tá a jẹ́ olórí alábàríkà tá a ti wo fọ́nrán yìí bọ́ tá a ti subscribe, tàbáwá tá a ń padà tá a ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká subscribe àti notification button, ká wá padà sẹ́yìn. Ẹ rí i pé iná là ń pariwo bọ̀ ọ̀rọ̀ lórí mufti ìlú Ìwó àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀, ọba Olúwo, tí wọ́n dúró wípé Islam ni, Islam ni, àbí káwọn lọ gbé àwọn Fúlàní wá kí wọ́n á jọba lé wa lórí, kó gbé sẹ̀ríà wá. Ẹ rí i pé wọ́n ń tanra wọn jẹ láàfin gbà fún wọn. Ilẹ̀ làwọn Fúlàní ń gbà káàkiri, kì í ti pé torí ẹ̀sìn Islam gangan gàbádáyà ẹni ntọ́ jẹ wọ́n ní tó mú wọn tó mú láyà wọn tẹ fi ń gbé, tẹ fi ń jagun káàkiri. Kì í ti torí rẹ o. Wọ́n kàn fi ẹ̀sìn Islam yẹn bójú. Ilẹ̀ onílẹ̀ ni wọ́n fi ń gbà, dúkìá oníkìá ni wọ́n fi ń kó, ìyàwó ìyàwó wọn fi ń fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n fi ń jókòó lórí ipò àwọn tọ́lẹ̀tọ̀ wọn ni. Islam là ń pariwo. Wọ́n wà yọgbà àwọn bàtẹ́ bá kó mbẹ́, wọ́n á fi tiwọn sí, wọ́n fa àwọn èèyàn tiwọn sí. Ẹ dẹ̀ rí i pé iná là fi ń sọ́bọ̀ wá láti ilẹ̀ wípé ká ronú dáadáa àwọn ọmọ Yorùbá, ká ronú, ẹ jẹ́ ká ronú dáadáa àwọn ọmọ Yorùbá, ká mọ̀ tá à ń ṣe, ibi tá a ti ń bọ̀, ká mọ̀ ibi tá a dé, ká mọ̀ ibi tá a dojúkọ, ká mọ̀, ká má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn Islam kó fi gbalẹ̀ Yorùbá náà wá, ká má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn Islam kó fi pa bàbá wa orí adé tán, ká má jẹ́ ká fi ẹ̀sìn Islam kó fi pa gbogbo àwọn alágbára alágbára nù wa, torí pé wọ́n padà sọ gbogbo wa dẹrú ni. Tàbá ní torí Islam ní kọ́ máa bọ̀, irọ́ ni wọ́n ń pa. Òǹkàlùkù ti rí báwo sì ti àtúnkàlùkù àwọn tí Islam lọ gbé wa náà torí jíjẹ, torí mímu ní àṣírí mufti ìlú Ìwó ti tú, yóò sì tú jálẹ̀ pátápátá. Kọ́dà bí ọba múra yóò padà sápò ń lù. Bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́. Á tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ kí bàbá wa bàbá ní kò tó bàbá wa bá ọ̀rọ̀ lọ.
Àtọ́bàjẹ́ pàbẹ́lẹ́ lábẹ́ ṣètò kìíní lábẹ́nu, wàláì tẹ́lá, ó lè ṣe kó escape gbogbo àwọn criminal charges tó lè padà wá bá, gbogbo àwọn impersonating tó padà wá ṣe, ẹ ẹ conspiracy tó wà lára ẹ̀, tó bá àwọn kan náà conspire láti pé ká fi ṣe gbogbo tó fẹ́ ṣe yẹn, ó lè ṣe gbẹ́ kankan lè escape ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ court ló bí ti ṣe ẹ wọ́n jẹ́ kí n gbọ́dọ̀ tẹ̀yẹ jẹ. No matter what it takes, after losing the case in the court, there are people, including myself, Who will now instigate another case against him. Mo rò pé ṣé kí n repeat ara mi. If this case is being decided in the court and he lose in the court, there are people, including myself, who are going to instigate another case against him. Torí trauma wọ́n fi ìlú Ògbómọ̀ṣọ́ sí, irú nǹkan tí wọ́n fojú tèmi yìí náà rí àti èyí tí sì tó ń fi ojú ìlú rí nígbà tí ṣe rí, wọ́n ṣe kọ́ television kálẹ̀ káàkiri nílùú. Nobody tí wọ́n bá fẹ́ kúrọ́ tẹ̀yìn tẹ́lẹ̀ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan lóògùn ìgbà tó bá gbé inú ilé láti wá parí rẹ̀. Táwọn pé they seek for forgiveness, wọ́n lè forgive wọn, wọ́n lè gbẹ́jọ́ kún court. Àwọn tó ẹgbẹ́ court ló padà decide lílọ wọn, lílo wọn ẹ̀ wọ́n lọ. Ṣé ẹ fẹ́ sọ pé kábíyèsí kú nílé ni? Àbẹ fẹ́ sọ pé ọ̀gá fẹ́ sọ pé àwọn ilé ọba kọ́ ló ní mọ́sálásí ni? Òkè, ṣe fẹ́ sọ pé ààfin kọ́ ló gbé títẹ ní ọ̀nà tètè fi ìmáàmù jẹ ni? Sọ fẹ́ sọ pé òun sign agreement pé òun jẹ́ staff ní under ààfin ni? Àwọn kan tó gbé lọ sí kóòtù nìyẹn. Gbogbo nǹkan tó kọjá wọn tó jẹ́ pé nǹkan ẹsẹ̀ rò kúlẹ̀ sí èpè ni. They are just buying time. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló mú wọn tó fi lórí ṣe bẹ́ẹ̀. Ṣé wọ́n fẹ́ sọ ikọ̀ mọ́nú ilé lára tó yìí ni? That is God is going to prove it. Kí ló fa gbogbo wàhálà tó wà lẹ́yìn sọmọ ilé ayélujára, ọmọ ilé ayélujára yẹn ni? Ta ni bàbá rẹ̀? Kí n tó bí gbogbo kí n tó ìfẹ́ lójú nìyí o. Tí àwọn tí wọn wá mọ nǹkan kan tó wá tó yẹ táwọn rèé jókòó tì. Táwọn tó yẹ fi kú kábíyèsí wọ́ọ̀tún bú ọ̀tún bú òsì látòrí ibẹ̀ láti pẹ́pẹ́ pé káfí máa ń dá wàhálà rẹ̀ káàkiri látara wa nínú tí wọn ò jẹ́ kálàáfíà kó jọba nílùú Ògbómọ̀ṣọ́. Èmi ń rọ̀ wá bí ẹ̀yin ìyẹn wa, ẹ lórí ìfọkànbalẹ̀, ẹ má jẹ́ ká ní tension kankan lórí nǹkan tó wà nílẹ̀ yìí, pé mo mọ̀ pé ó pẹ́ ó yá, dúdùn lọ́sàn yóò sùn lórí tó wà nílẹ̀ yìí. Believe me sincerely speaking, Yunusa Oyè ti lọ. He has lost already. Confirmation lost yẹn ìlú kan kó táwọn kan retí tó fi sọ pé kí ní so kò sọgbọ́n tó fẹ́ dá lópin ìgbà tó máa fẹ́ ní a little more soft landing, bóyá títí mi lè bá wọn gbọ́ tó bá wí pé tó bá wà ní court. Àmọ́ pẹ̀lú pé wọ́n wà ní court wálẹ̀ bẹ̀bẹ̀ kiri, àwọn kan sì tún wá wà lórí Facebook tó wọ́n tó ń bú ọba kọ́bọ̀ ọmọ gbọ́dọ̀ tí ì ṣe nǹkan ti pè lólè àbẹ̀tí ní kó nǹkan jẹ àbẹ̀ kílẹ̀ mí pẹ̀lú pé owó education kìíní kàtà. You can see it all one leg. I'm not ready to post anything like this here. I'm not ready to post it, but we have it in record tó pé tàtúlẹ̀ lè against wọn ni tí gbogbo àwọn eléyìí nìsín. Ẹni tá a bá ti gbọ́ tó ṣàwúrò àwọn post yẹn, a ó fi hàn yín ní orí YouTube. Ẹni tó post kìíní yìí ni, tí fọ́tò rẹ̀ bá wà mẹ́fà ìnáwó, tí fọ́tò rẹ̀ ọba sí bẹ́ẹ̀, in tó lò sórí fọ́tò rẹ̀ àtorúkọ tó lóun jẹ́ tí ì bá sùn nínú àdúrà nínú èpè èyí tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ sí wọn, ẹ máa fi ránṣẹ́ sí wọn sọ́ra gbogbo wọn náà á bẹ̀rẹ̀ sí wọn place wọn sórí YouTube. Ṣé ewu ti ṣe ni wàhálà ẹ̀kọ́ jẹ́ tuntun mọ́? Gbogbo bí ewu yóò jọ, kò sí ewu tó fẹ́ kọjá olórí burúkú àgbàlagbà sóti kọ ìwé èrè ní ọ sóti kọjá bẹ́ẹ̀ ni tọ́mọ àlè ti kúrò bẹ́ẹ̀ tí wọ́n ti mọ bàbá tó bí wọ́n sì ti mọ inú ilé tó bí gbogbo wọn ní sọ pé mi sọmọ inú ilé wọn sọ pé mi wọ́n ti rí gbogbo eléyìí. Ẹlẹ́bọ ni yóò sí nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti wọnú ilé mi, wọ́n ti tọrọ ọjọ́ tẹ́wọ̀n rí wọnú ilé mi, case mi náà wà nílẹ̀ lọ́tọ̀ tá tí kò ti parí, so tá a ò tí ì sọ̀rọ̀ kankan lórí rẹ̀. So what I'm saying in the essence ni pé kò sí èébú yòówù tẹ́pá náà ń fẹ́ bú mi ní ìsìn tó fẹ́ jẹ́ tuntun mọ́. Kò sí èébú tó fẹ́ jẹ́ tuntun mọ́ bí kò sí pé I reserve ẹ̀ lọ́fà tí mi fi ní problem pẹ̀lú wọn. Wọ́n bá ní mo fẹ́ mọ̀ sọ lágbára pẹ̀lú lórí burúkú lágbára pẹ̀lú ṣé mi máa mọ máàkì orí burúkú, orí burúkú náà mo mọ̀ kẹ́. No, màá kàn wo ẹni tẹ́mi náà fi gbogbo tọkàntọkàn ní evidence lé lórí, òun ni màá mú láti fi tó fi ṣe scapegoat. Ṣé gbogbo àwọn èèyàn 100 kan ní màá lórí wọn ìpìlẹ̀jọ́ ní court àyè gbogbo ìtàn sí lórí Google, sẹ́ni mi ò ní rí sọ ni àwọn kan náà ṣàṣe gbogbo right up yẹn. Definitely there is going to be traces on this thing. Àwọn tó bá wà ní charge lọ́dọ̀ ọba yóò fún wọn ní ṣẹ̀ṣẹ̀ ní gbogbo ọjà yẹn. Omi sì ń ṣẹ̀ṣẹ̀ omi ìgbẹ́ta ti mọ̀ wọn tí wọ́n dẹ̀ sọ pé ká láì lò ká má sọ nǹkan wa ló fà á tí mo fi máa sọ bẹ́ẹ̀ wo ọ̀rọ̀ wọn, ká má gbàgbà kó ló bá kó jẹ́ ká má ṣiṣẹ́ ní ká kó sójú ọwọ́. That is just the truth. Ẹni tó bá kó sójú ọwọ́ ní tó bá jẹ́ pé nínú àwọn tá à ń ní kálẹ̀ káàkiri ní èmi máa sọ fún ẹ tó bá ní case níbi ẹ̀fẹ́, look, I'm going to be one of your number one witness, torí evidence ń bẹ bó ṣe lè fi mi náà. I will attach him now. Àwọn will never go directly now. It will come after they might have finished losing their case. Wọ́n bá sì kó tọ́lọ́ bá tó fẹ́ gbà wọ́n lẹ̀, bóyá wọ́n lè sọ fáwọn ọmọ wọn kan jáwọ́ nǹkan ṣe lórí kábíyèsí, kan sì wá wọ́n náà mú sí lórí gbé gbogbo cases wọn kó kóòtù. Tó bá gbé kó kóòtù, then there and then wọ́n wá lè mọ bó ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ tó fi ní sọ.
Ẹ tún jẹ́ ká ṣe àkíyèsí àárín yẹn dáadáa o.
Àwọn bàbá fi ń yé wa wípé tí wọ́n bá mọ tí wọ́n ń ṣe, tí wọ́n bá mọ tí wọ́n ń ṣe, tí wọ́n dẹ̀ fẹ́ kọ́rọ̀ àwọn kó lójútùú, tí wọ́n fẹ́ kó nu wàhálà, kó nu fìtínà, tí lè mọ́mù tọ́lá fẹ́ kó nu adìẹ bà lókun aròròkun aròrò adìẹ, kí wọ́n gbé case yẹn kúrò ní kóòtù. Then àwọn tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò sì bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ náà nìkan dá wọn lọ́wọ́ ẹ̀kọ́. Gbogbo èébú tí wọ́n ń bú, ìkọ́kùkọ tí wọ́n ń kọ, fídíò tí wọ́n ṣe ń pa bàbá wa, sọ ń pa lókùn sọ ń pa bàbá wa lọ́ba níkà àti bẹ́ẹ̀ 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 lọ, kí wọ́n dáwọ́ ẹ̀ dúró. Gbàgbọ́ wá dáwọ́ ẹ̀ dúró yẹn, kí wọ́n wá ṣègbésẹ̀ tọ́tọ́, kí wọ́n ṣègbésẹ̀ tọ́ yẹ. Tó bá pé lóòótọ́ lóòótọ́ wọ́n nídìí àdá ìdáríjì, lóòótọ́ ìdáríjì ó fi rẹ̀ hàn. Tí wọ́n bá dẹ̀ nídìí rẹ̀, sẹ́ńpẹ́ àárín yẹn ó kù sọ́wọ́ wọn, but ọwọ́ wọn ni gbogbo táwọn wí, ọwọ́ wọn ló wà.
Ní tí ò ní sí pé àwọn tó fọlọ́pàá àbí àwọn EFCC fi gbéra wa síbẹ̀ ni nígbà tó lọ́n ti fi lọ́tọ̀ọ̀tọ̀ mọ̀ lọ tiẹ̀ ní lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá jẹ́ pé wọ́n tún lè padà we forgive it. There's nothing that is impossible. There's nothing that is impossible, but I want to tell you one thing. Àwọn nǹkan mẹ́ta kan bẹ tó yẹ pé tí irú nǹkan báyìí bá ṣe change ìní yóò ṣàfihàn máa ṣe lọ l'Ógbómọ̀ṣọ́. Nǹkan alákọ̀ọ́kọ́, nǹkan mẹ́ta, àwọn nǹkan tí kò ṣe change ó pọ̀ nínú wọn ní nǹkan mẹ́ta yìí mo ti sọ. Tí èèyàn bá sọ̀rọ̀ ní tó bá fi mú tí gbogbo ayé bá fi lè fẹ́ràn rẹ̀, sọ pé kì í ṣe nǹkan tó lè possible. So tọ̀rọ̀ Yunusa yóò sì Ògbómọ̀ṣọ́ kò possible. Tí èèyàn bá sọ̀rọ̀ tó yẹ kí gbogbo ayé ní ọkọ̀ tiẹ̀ tí ò ní lẹ́nìkan tí ó fẹ́ràn rẹ̀, sẹ́mọ̀ pé it is something that very very impossible. Impossibility tó wà bẹ́ẹ̀ ni mo gbàgbé kí n ṣe kíní kan ní àná, mo wá fẹ́ dá àná padà lẹ́nìí, kí n tó kíní yẹn ṣe lẹ́nìí. Mo bá ti ṣe lẹ́nìí, kí n wá dá àná padà, kí n mọ báwo ni lọ. Sẹ́mọ̀ pé it is something that is impossible. That is exactly bọ́rọ̀ Yunusa ti ṣe jẹ́ nìtọ́ ẹ pé possibility pé Yunusa ọmọ ṣe ọlá lọ l'Ógbómọ̀ṣọ́ àbí yóò mọ̀ ṣe nǹkan mi lọ l'Ógbómọ̀ṣọ́ Zero is zero.
Ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ o.
So the only thing is that láti ní mercy, láti kó lè bá a rí bí continue láti mọ yẹ káàkiri nílùú Ògbómọ̀ṣọ́ ló kù, tí cases yẹn ọba sí ń bẹ mọ́ tó gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ kalẹ̀. He is free to live. It's not a it's not it does not belong to Ògbómọ̀ṣọ́ land, but I tolerate àwọn ẹni tí èso Ògbómọ̀ṣọ́ náà tó wà pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Then tó bá wà mọ̀ pé the environment is going to be very much conducive for him. Gbogbo ti kọ́ ọ̀gbọ̀n ilé kí o sì kọ́ nǹkan kan síbẹ̀. Ẹ jẹ́ ká jẹjọ ògùn náà, ẹ wo nǹkan tó kọ́ kalẹ̀ síbẹ̀, báwọn kan náà dáwó kalẹ̀ fún tó fi lọ rí kọ́ ọ̀gbìn sílẹ̀. Kí ló dé fẹ́ expand rẹ̀ kẹ́ kọ́ modern mosque síbẹ̀ tí ó ní AC, tí ó ní kíní, tí ó ní gbogbo rẹ̀, tẹ́wàá fi ṣe ọ̀ọ́ bí àárọ̀ Ògbómọ̀ṣọ́ sí mọ́ mọ́ṣáláṣí ìjọ tẹ̀ kọ́ kalẹ̀? Ẹ wá lọ rí wúlò tí Yunusa kọ́. Ẹ jẹ́ ká bí lọ alẹ́, kí ló tó fi kọ́ wọn irú tó fi.
Ẹ dákun, ẹ má bínú bàbá wa. Ẹ rí i pé mo ti ṣe fídíò lórí ọ̀rọ̀ tí bàbá wa ń sọ yìí tipẹ́tipẹ́. Kódà mo tún máa mẹ́nu bà lẹ́kọ̀ọ̀kan wípé kódà mi nítàn yìí, àáfàá kan lu Ìbàdàn pupa báyìí gan tó sọ̀rọ̀ lórí ẹ̀ tipẹ́tipẹ́ wípé gbogbo owó tí wọ́n ń ná yìí, pé ló wọ́n ń talẹ̀, èlò wọn ń kọ́ mọ́ṣáláṣí, kí wọ́n ralẹ̀, kí wọ́n kọ́ mọ́ṣáláṣí tí ó tún ṣe regede ju tọjà gbó yẹn lọ, kí wọ́n kọ́ fún lèmọ́mù tọ́líà. Ẹ gbogbo tí wọ́n rí yẹn tí wọ́n fi ń pẹjọ́ sí wá sẹ́yìn yẹn, kì í sówó kékeré. Ẹ má jẹ́ ká tanra, kì í sówó kékeré. Ẹ dẹ̀ má jẹ́ ká náwó náwó pé a nà ní ọ̀nà àpà. Ẹ jẹ́ ká ná wisely. Kan kó yẹn jọ, kan kọ́ mọ́ṣáláṣí fún un. Tí wọ́n bá kọ́ mọ́ṣáláṣí fún un, tí wọ́n ṣe é kí ni kó kù ń bí mọ́ṣáláṣí tí wọ́n dáwọn ọ̀fẹ́, tí wọ́n ní pé kò ń sọmọ ìlú ẹni kó kúrò ńbẹ̀. Tó bá dẹ̀ kó mi, ẹ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sáyé rẹ̀ ń bí ọba wà. Kò sẹ́nìkan tí pé kó wá sàkáǹtì, kò sẹ́nìkan tí máa trace káàkiri pé ìwà ẹ̀yìn ẹwà rí yẹn, kò sẹ́nìkan kan.